Nítorí yẹ àwọn ará bí tọ́ yẹ wọn wà lẹ́pẹ̀ nìkan ló yẹ wọn, torí pé àlọ́ òràn ká àlọ́ ṣe kí ni àlọ́ òràn ìka. Tó gbogbo tí gbogbo wọn sọ, èmi ò rí ẹ̀rí kankan. Gbogbo tí gbogbo wọn sọ, èmi ò rí ọ̀rọ̀ kankan tá a lè rí múlò nínú ọ̀rọ̀ wọn. Ẹ pariwo ẹ kábíyèsí ní da ìṣèlú, kábíyèsí ní da ìlú rú, ọba sì lè yẹn lòmíì.
Kí ló dé sàárè?
Hello.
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 Yeah, ẹgbẹ́ ètò.
Ẹ wà ní orúkọ yín bí ẹ ti ń pè wá.
Mọ́ṣáláṣí ń pè.
Orúkọ yín?
Fata.
Ok.
Ẹ dákun, ìbéèrè kan tí mi fẹ́. Tí Àmọ̀tẹ́kùn lọ sí ilé àwọn ìmọ̀ọ́mù tí wọ́n lọ fi sàárè bàbá ìmọ̀ọ́mù hàn wọ́n. Àti rẹ̀ nìkan kan kó jáde tààrà ṣẹ́kútọ̀ àbí òótọ́ ni àbí èsì irọ́.
Ẹni péjọ tí Àmọ̀tẹ́kùn lọ fi sàárè bàbá ìmáàmù hàn wọ́n.
Èyí tí wọ́n lọ.
Àtìlẹ́yìn kankan tó jáde pé bóyá òótọ́ ni àbí irọ́ ni àbí. Hello.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Àwọn Ayílára.
Àbòsí wà ń bẹ̀ ni.
Àwọn ni wọ́n dáhùn kọ́sọ̀ tẹ gbèrè yẹn bóyá lóòótọ́ bàbá ìmáàmù sàárè wọn ni o.
Ẹ̀yin náà gẹ́gẹ́ bí ẹ̀sán tó wọ́n lẹ́jọ́ iná dáhùn fún. Lẹ́ẹ̀mẹ̀ wá yí pé lọ júwe ara rẹ̀ kí máàmù lọ júwe ara rẹ̀. Ẹ̀yin náà bá wa bí wọ́n. Bí wọ́n, àwa ń sọ fún yín kẹ́ ẹ bá wa bí wọ́n, àwa challenge yín.
Ok.
Kẹ́ ẹ bá wa bí wọ́n, a challenge yín.
Ok.
Lójú pé wọn ò ní sọ̀rọ̀ lé lórí.
Ok.
Lórí ọ̀rọ̀ yìí, àwa mọ òótọ́ tó wà ń bẹ̀.
Àbáyín béèrè, àbáyín béèrè, ẹ bá wọ̀ rí àbáyín béèrè, yóò ṣe wàhálà kó ṣe jà ń bẹ̀. Àbáyín béèrè, ẹ sì rè sí láìpẹ́, ṣẹ gbọ́. Àbáyín béèrè, ẹ rẹ̀ rè sí. Àfáà tó pè nísìn onífàtáì, ìwé àbàtà ló kọ rẹ̀, I don't know, but onífàtáì oníkábàáwọn béèrè lọ́wọ́ Ayílára wípé ní ìjọ tí Àmọ̀tẹ́kùn lọ tó lọ fi sàárè bàbá ìmáàmù hàn wọ́n wípé àárí ẹnìkan kó jáde kó ní irọ́ ni àbó òótọ́ ni. So Ayílára wọn dáhùn question yẹn pé bí lóòótọ́ o, sàárè tí wọ́n fi hàn wọ́n ní Ayílára wọn o, kì í ṣe sàárè ìmáàmù bàbá ìmáàmù tọ́lẹ́à àyìn àfáà tọ́lẹ́à àbí sàárè àfáà tọ́lẹ́à ni. So wọ́n dáhùn rẹ̀, wọ́n tún wá dáhùn rẹ̀, ẹgbọ́ èsì lórí program yìí. Mínú mi gẹ́gẹ́ fúnra mi ìwà fún mi tọ́ níta ẹ̀ béèrè o, wọ́n ti dáhùn o. Ẹ̀jẹ̀ bàbá ọba tẹ̀ ń bókọ ẹ̀jẹ̀ yìí yóò wọlé kọ́ yẹn ò ní kíní kan Ògbómọ̀ṣọ́ nínú kọ́ bàjẹ́. Yóò lọ́kọ́ gbogbo ọba yẹn, gbogbo tẹ̀ ń sọ pé ọba fẹ́ ṣe pé ọba fẹ́ bàlújẹ́ ni. Yóò lọ́kọ́ ọba yẹn ò ní intention àti ba ìlú jẹ́. Yóò lọ́kọ́ ọba yẹn ò ní intention àti ya mùsùlùmí. Yóò lọ́kọ́ ọba yẹn ò ní intention àti pín Islam sí méjì. In tó lè mú ọmọ sí ẹ̀sìn, tó lè mú gbogbo yín mọ́ sí ẹ̀sìn ni pé tí ọba yẹn bá ní intention àti ba Islam jẹ́ lókù. Tí ọba Ghandi wà ní intention àti ba Islam jẹ́ láti tú Islam ká l'Ógbómọ̀ṣọ́, tọ́pẹ́ intention ọba èèmù ọba ní láti túlù ṣe, èèmù ọba ní láti ṣe kí láti jẹ́ kí Ògbómọ̀ṣọ́ dàgbàsókè, èèmù ọba láti kí láti wá ṣe dáadáa sógbómọ̀ṣọ́. Gbogbo yín pátá àti gúdúgúdú àti ìwèrè kan tó dé fìlà tó dé fìlà yín náà àti olóríbu gbadébà ẹ̀ẹ́dọ́dẹ́bù àbí kínáà pé tó dégbò, gbogbo yín pátá yìí, gbogbo yín tẹ̀ ń fi ọba tí ẹ̀ ń fi ọba ṣe ẹ̀sìn lórí tẹ̀ ń fi ayé ṣẹ̀sìn tẹ́lẹ̀ yẹn ọba, gbogbo yín pátá àtúbọ̀tán yóò ní da. Ẹni ẹ wá béèrè pé kámẹ́rà Àmọ̀tẹ́kùn tó kámẹ́rà ló níbi sàárè tí kámẹ́rà kún lọ tó pè ní sàárè grandfather àfa àtọ́lẹ́yà, ó láwọn tí ẹnìkan kó ṣe kí nìkan dìbọn kẹ̀ pé sàárè kọ́. Àmọ́ ẹ̀sẹ̀kẹsẹ̀ àwọn yẹn ti dá wọn lóhùn nípa pé náà sàárè yẹn ṣé lóòótọ́ sàárè ni. Number one nìyẹn. Ọ̀dà kí ló kọ grandfather àfa àtọ́lẹ́yà àwọn gẹ́gẹ́ fúnra rẹ̀? Very simple question. Àti rẹ̀ ń dáhùn náà. Ó wà wá sí bí ọmọ sí pé ẹ̀ ń pariwo pé ẹ tọ́lẹ̀ ok àti ẹ̀yin tẹ́ ẹ̀ ní ẹ̀fẹ́ kálàfíà ìjọba ìbáwọ̀ làfẹ́ kálàfíà ìjọba àbí àgbà ẹ̀yin tẹ́ kálàfíà ìjọba, kí lẹ fẹ́ kí bàbá kábíyèsí ó ṣe kálàfíà òfìjọba? That's number one. Kí lẹ fẹ́ káwọn Ayílára náà ó ṣe? Torí pé níta ń sọ fún wa nísìnyí pé Ayílára mùsùlùmí ni wọ́n, àwọn ni ìmáàmù kan l'Ógbómọ̀ṣọ́. Nígbà tí wọ́n sì jẹ ìmáàmù, bàbá wa Ghandi ò tí ì jẹ́ ńgbà náà, torí pé bàbá wa Ọládùn ní Ajagunmadé Jímọ̀ kẹta, àwọn wà ń bẹ́ ńgbà yẹn. Wọ́n jẹ ìmáàmù takọ̀ pẹ́ ni àbáwá yàbá yẹn kú. Ìtàn ló padà fi hàn pé àfa àtọ́líà ìtàn làwọn aláàfin pẹ́ ní yéé sọmọ lórí àwọn àfa lè jẹ Ayílára, ṣùgbọ́n kì í ṣe Ayílára tọ̀dọ̀ tàwọn. Bẹ́ẹ̀ sì ni Ayílára tọ̀dọ̀ tí wọ́n ní ìmáàmù kan. Ẹ máa wo Ayílára kan tí wọ́n ní ìmáàmù kan, ṣùgbọ́n àfa yéé ṣe Ayílára tọ̀dọ̀ tàwọn. Wọ́n dẹ̀ jáde síta, wọ́n ti jáde síta yìí náà before kí bàbá ọba Ghandi tó jẹ o. Orí ẹ̀ náà ni wọ́n wà títí tí bàbá ọba Ghandi ṣe kí ni tí wọ́n fi wá jẹ. Bàbá sì jẹ gẹ́gẹ́ bí pé ọba ló ń fi ìmáàmù jẹ. Gbogbo ọba tí bá ti ń bẹ níbẹ̀ yẹn, ó ti ní ẹ̀tọ́ sí, ó ti ní àṣẹ lórí gbogbo òlu yẹn yẹn lọ́wọ́ bàbá ti gbé adélé lórí tó sì fún ní ọ̀pá àṣẹ. Àti àfàtọ́lẹ́à àti Ayílára ni wọ́n lọ kó ẹjọ́ bá ọba. Kí ni kó yà bí àwọn àfàtọ́lẹ́à àwọn ayá nìkan lọ bá ọba. Kọ́lá ìjọ tí àfàtọ́lẹ́à ó fi ẹjọ́ yẹn sun ọba, ọba ò sí lágbára lóògùn mọ́sọ̀ tó mọ́ tó gbogbo ọmọ mọ́sọ̀.
Bàbá ọba ni wọ́n sọ fúnra wọn pé àfa àtọ́lé á pe àwọn láti àwọn sọ fún àfa pé ẹ̀yẹ́ kò di jọmọ́ndé wọn ní ọ̀rọ̀ yẹn lágbára fẹ́ yín ṣe àfa àtọ́lé á sì bàbá sì padà sógun mọ́ṣọ́ lórí àfa àtọ́lé. Bàbá ò tí wàá dájọ́ fún ọ̀tún àtòsì. Torí bẹ́ẹ̀ lómi inú yín ó kàn máa bẹ́ sàárín ọ̀rọ̀ ni ìpìlẹ̀ ọ̀rọ̀ gẹ́gẹ́ tó kí ló fa ọ̀rọ̀ ìpìlẹ̀ gẹ́gẹ́ bó ni wọ́n ti ń rìn bọ̀ ẹ̀ mọ́. Àwọn míì sì mọ́ nu yín, ṣùgbọ́n ìfẹ́ nu ni pé gbogbo bó ti wù kó rí àní àbàtọ̀ ilé ọ̀nà ẹjọ́ ọmọ jẹ lọ. Wọ́n ṣe bẹ́ẹ̀. Wọ́n ṣe fídíò kó jáde, kó sọ identity rẹ, kó sọ lé bàbá rẹ, kó sọ lé ìyá rẹ, ìlú tó ń gbé kó sọ. Má kọ ṣe fídíò ni. Tó bá ti ṣe fídíò èyí á mọ̀ pé ẹ á rí pé lóòótọ́ yìí tó ń ṣe yẹn ó hàn, ó sùọ̀ fún ọ. Òun tàlẹ́ǹjì àwa tá ọmọ kòkó mọ̀ sọ bí a fẹ́ ṣe fún ọ. Tó bá bí wọ́n daṣẹ́, ó dìdí mẹ́sẹ̀gì mi ni. Ó dìdí mẹ́sẹ̀gì mi, ó dà comment section ni. Ó ní ẹbí àwọn sọ pé ẹni tó bá ti bú ọba, wàláhì tàlẹ́ gbogbo àwọn tí mo sì tí wọ́n sọ̀rọ̀ yìí. Níta sórí Kàbísára tiẹ̀, ẹ̀rí pé tó bá fẹ́ ṣe fídíò ó máa ń parabolate ni. Wọn ò bí bàbá rẹ̀ dá Kàbísára sọ bàbá Kàbísára, wọn ò bí bàbá rẹ̀ dá tí ó jáde. Bàbá Kàbísára ni tí ó jáde, tí ó la ọkọ̀ ọmọ ọba Ghandi lórí, tí ó sọ pé bàbá yìí ni mo bá wọn ò bí dá. Tí wọ́n bá bí Kàbísára dá kó sọ bẹ́ẹ̀. Kò tí ì sọ bẹ́ẹ̀ gan l'Ógbómọ̀ṣọ́, wọn ò bí dá tí ó rìn sáwọn ibìkan. Gbogbo wọn ní Kàbísára ọjọ́ gbọ́ lọ, tó bá bí òun dá kó rìn sáwọn ibìkan l'Ógbómọ̀ṣọ́ lọ́wọ́jú àfin kó rìn bó ti wọ̀. Bí mo ti wà nísìnyí, kò síbi tí lè rìn sí. Kọ́lá mo lè lọ mọ́sálásí ọjà tí mo bí bá ẹnìkan dá, tí màá lọ kí lọ́jà gbó, tí màá wọ mọ́sálásí ọjà gbó lọ, tí mo sì bá ẹnìkan dá nínú tó ní kí n jáde. Bàbá ẹnìkan òbí àgbègbè yìí. So ẹ bá ń sọ fún gúdúgúdú, ẹ bá ń send message yìí sí, mo sì mọ̀ pé yóò rí. Tí wọ́n bá bí dáṣẹ́, tí wọ́n bá bí gúdúgúdú dá, tí wọ́n bá bí alájà bàbá rẹ̀ dá, fúru bàbá rẹ̀ bá bí dá, kó o jáde ṣe fídíò ni mo ti ń ṣe yìí. Má wulẹ̀ lo mask, má lo voice, fídíò ni kó o ṣe. Àbá tó bá ti wá ṣe fídíò, kó o wá sọ̀rọ̀ bó ti mọ̀ ń sọ sí kábíyèsí ọba Ghandi, kó o sọ bẹ́ẹ̀. Mèmí sọ fún ọ, mo fi Ọlọ́run wá búra ni, torí àwọn kan bẹ ọ̀nà táwọn èèyàn gbà fìyà jẹ yẹn pọ̀ gan o. Mọ́sálásí ọjà àjọ níní àjọ gbogbo ọmọ mọ́sálásí ìlú ni tí wọn ò bí bá fúnra bá bẹ́ẹ̀ nìkan dá tí ò ní kẹ́nìkan mọ́ débẹ̀ akàn. Àmọ́ gbogbo àwa gbogbo yún èmi ò kò nítumọ̀. That's number one, that's one for gudugudu. Èdè mi fẹ́ kó ṣe nu, tó o bá ti lè ṣe bẹ́ẹ̀, àjẹpọ̀ ọmọ àlè ni ọ́. Tó o bá ti lè jáde kó ṣe fídíò ní gudugudu, àìpé lórí burúkú ọmọ àlè ni ọ́. Ìmọ̀ wá ṣe bẹ́ẹ̀ rẹ náà pẹ̀lú ògùn Ọlọ́run, ó fi ẹ̀sìn hàn sáyé ni. Ayé ó padà fi ẹ̀sìn, ó padà ṣẹ̀sìn. Tí wọn bá jáde ní ìsìn tó ṣe fídíò, ayé ti tètè mọ́. Àmọ́ àìṣe bẹ́ẹ̀, àwọn kan nípa àìṣe bẹ́ẹ̀, ọmọ àlè ni ọ́. Bàbá kan ìyá kan ló bí ọ. Àìṣe bẹ́ẹ̀ rẹ náà gúdúgúdú, àìṣe bẹ́ẹ̀ náà gúdúgúdú, àìṣe bẹ́ẹ̀ náà gúdúgúdú, ó padà ṣẹ̀sìn ni tí gbogbo ayé ó rí pọ̀ ṣẹ̀sìn. Ọlọ́run wọlá ànábì lọ́dọ̀ Ọlọ́run yóò wọlá pé bàbá ọba tẹ̀ ń bó kọ ẹ̀jẹ̀ yìí, yóò wọlá kọ́ ọba yẹn ò ní kíní kan Ògbómọ̀ṣọ́ nínú kọ́ bàjẹ́. Yóò wọlá kọ́ ọba yẹn gbogbo tẹ̀ ń sọ pé ọba fẹ́ ṣe pé ọba fẹ́ bàlújẹ́ ni. Yóò wọlá kọ́ ọba yẹn ò ní intention àti ba ìlú jẹ́. Yóò wọlá pé ọba yẹn ò ní intention àti ya mùsùlùmí. Yóò wọlá pé ọba yẹn ò ní intention àti pín Islam sí méjì. Ní tó lè mú ọmọ sí ẹ̀sìn, tó lè mú gbogbo yín mọ́ sí ẹ̀sìn ni pé tí ọba yẹn bá ní intention àti ba Islam jẹ́ lókù. Tí ọba Ghandi wà ní intention àti ba Islam jẹ́, láti tú Islam ká l'Ógbómọ̀ṣọ́, tó pé intention ọba èèmù ọba ní láti túlù ṣe, èèmù ọba ní láti ṣe kí láti jẹ́ kí Ògbómọ̀ṣọ́ dàgbàsókè, èèmù ọba láti kí láti wá ṣe dáadáa sógbómọ̀ṣọ́. Gbogbo yín pátá, àti gúdúgúdú àti wèrè kan tó dé fìlà tó dé fìlà yín náà, àti olóríbu gbadébà ẹ̀ẹ́dẹ́gbù àbí kí wọ́n pè tó dégbò, gbogbo yín pátá yìí, gbogbo yín tẹ̀ ń fi ọba tí ẹ̀ ń fi ọba ṣe ẹ̀sìn lórí tẹ̀ ń fi ayé ṣẹ̀sìn tẹ́lẹ̀ yẹn ọba, gbogbo yín pátá àtúbọ̀tán yóò ní da. Àdàbí pé báyọ̀ ọba yẹn ní intention àti ba ẹ̀sìn jẹ́ lókù, àbúrò intention àti wá ba àti wá kógun ja ìlú àti wá kógun ẹ̀sìn dé l'Ógbómọ̀ṣọ́ lókù. Àbúrò bá gbogbo yín pátá, gbogbo yín pátá ni mo sọ ní àyàfi. Yóò wọlé àwọn tí wọ́n tẹ Ògbómọ̀ṣọ́ yẹn dó, yóò wọlé àṣẹ tí wọ́n fi tẹ̀lú yẹn dó, yóò wọlé àyẹ̀tọ́ ọkọ̀ mú bá rí ọjà gbó, yóò wọlé àfa ọkọ̀ sí tó wà ń bẹ, gbogbo ọ̀ràn gbogbo yín pátá tẹ̀ ń bú ọba, tẹ̀ ń fi ọ̀rọ̀ àìpè tí ọ̀dà ránṣẹ́ sọ́ba, gbogbo yín pátá yẹ padà sí ẹ̀sìn ni. Àdàbí tí ọba yẹn bá ní ẹ̀mí pé òun fẹ́ ba ìsìlámù jẹ́ lókù. Gúdúgúdú gúdúgúdú, tí wọ́n bá bí bàbá rẹ̀ dáṣẹ́ jáde kó ṣe fídíò gbogbo tó pẹ́ kíníkan kíníkan, èmi ò kò mi ò lọ́rọ̀ bá mi ò níyàn, kò kàn mí, kò kàn mí, kò kàn mí, kò kàn mí. Ẹ̀kejì, gbogbo ẹ̀yin afáàdé, ẹ̀yin tẹ̀ sáfà náà, gbogbo ẹ̀yin tẹ̀ ń jáde, àtẹni tí ì ṣe mùsùlùmí nínú yín tá a mọ̀, tẹ̀ ń jáde, tẹ̀ ń sọ àwọn ọ̀rọ̀ kan tí ò jọra wọn. Sẹ́rí lẹ́yìn gúdúgúdú, ọkùnrin tó tún dé fìlà náà tó sọ̀rọ̀ gbàgbẹ́rún gbọ́n tó ti bí ládìn yìí, òun náà sọ̀rọ̀ gbogbo ayé wọ́n gbà ọ̀rọ̀ yẹn, kábíyèsí kábíyèsí. Ìbéèrè kan lè mọ́kàn ní gbogbo yín. Èyí kálukú yín sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹgbẹ́ tí tẹ́yìn náà bá pílẹ̀ ọ̀rọ̀ yẹn fúnra yín, tí ẹ bá ń play ọ̀rọ̀ yẹn fúnra yín, tí ẹ bá ń play rẹ̀ ọ̀rọ̀ yẹn, tẹ́ bá àti ní bá tó pé ẹ ṣe fídíò, ẹ ṣe nǹkan tó ń sìn, ẹ wá play back ọ̀rọ̀ yẹn, ẹ play back, ẹ wá gbọ́n nǹkan tẹ́ sọ, ẹ rí wípé ọ̀rọ̀ tẹ́ sọ yẹn, ọ̀rọ̀ tí ò ní ádàbù ni, ọ̀rọ̀ tí ò sí ọpọlọ àti ẹ̀kọ́ ń bẹ̀ ni. Ìbéèrè kan tẹ́mi ò bí gbogbo yín torí tẹ́yìn tọ́kàn sẹ́rí gbogbo ẹ̀yìn yẹn ntọ́ yẹ àwọn ará bí tọ́ yẹ wọn wà láìpẹ́ nìkan lọ yẹ wọn, torí pé àlọ́ òràn kà, àlọ́ ṣe kí ni, àlọ́ òràn ìkà tó gbogbo tí gbogbo wọn ń sọ, èmi ò rí ẹ̀rí kankan. Gbogbo tí kò wá wọn ń sọ, èmi ò rí ọ̀rọ̀ kankan tá a lè rí múlò nú ọ̀rọ̀ wọn. Ẹ ń pariwo ẹ kábíyèsí ní da ẹ̀sìn rú, kábíyèsí ní da ìlú rú, ọba ṣe lè yan ẹlòmíì, ọba ṣe lè ṣe gbá, ọba ṣe lè ṣàwo. Ìbéèrè kan tí ń kàn bí yín, ìbéèrè tí màá bí ni pé kí lẹ fẹ́ kọ́ bá ṣe? That's number one.
Ẹ̀yin kan ń pariwo pé ẹ Ayílára, àwọn ni wọ́n fa ọ̀rọ̀ yìí. Ayílára ẹ ló ṣe gbá ló ṣàwo wà la mọ̀ bẹ́ẹ̀ la gbà bẹ́ẹ̀. Àwọn Ayílára fúnra wọn, kí ló fẹ́ kí wọ́n ṣe? That's number two.
Kí ló dé sàárè?
Hello.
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 Yeah, ẹgbẹ́ ètò.
Ẹ̀wọ̀n ni orúkọ yín bí wọ́n ti ń pè wá.
Mọ́ṣálá ti ń pè.
Orúkọ yín?
Fata.
Ok.
Ẹ dákun, ìbéèrè kan tèmi fẹ́. Tí Àmọ̀tẹ́kùn lọ sí ilé àwọn ìmọ̀ọ́mù tí wọ́n lọ fi sàárè bàbá ìmọ̀ọ́mù hàn wọ́n. Àti rẹ̀ nìkan kan kó jáde tàrà lẹ́kútọ̀, àbí òótọ́ ni àbí èsì irọ́?
Ẹni péjọ tí Àmọ̀tẹ́kùn lọ fi sàárè bàbá ìmáàmù hàn wọ́n.
Èyí tí wọ́n lọ.
Àtìlẹ́yìn kankan tó jáde pé bóyá òótọ́ ni àbí irọ́ ni àbí. Hello.
Bẹ́ẹ̀ni.
Àwọn Ayílára.
Àbòsí wà ń bẹ̀ ni.
Àwọn ni wọ́n dáhùn kọ́sọ̀ tẹ gbèrè yẹn bóyá lóòótọ́ bàbá ìmáàmù sàárè wọn ni o.
Ẹ̀yin náà gẹ́gẹ́ bí ẹ̀sán tó wọ́n yẹ kí ẹ̀yin náà dá fún. Lẹ́ẹ̀mẹ̀wá yí pé lọ júwe ara rẹ̀ kí máàmù lọ júwe ara rẹ̀. Ẹ̀yin náà bá wa bí wọ́n. Bí wọ́n, àwa ń sọ fún yín kẹ́ ẹ bá wa bí wọ́n, àwa challenge yín.
Ok.
Kẹ́ ẹ bá wa bí wọ́n, a challenge yín.
Ok.
Lójú pé wọn ò ní sọ̀rọ̀ lé lórí.
Ok.
Lórí ọ̀rọ̀ yìí, àwa mọ òótọ́ tó wà ń bẹ̀.
Àbáyín béèrè, àbáyín béèrè, ẹ má wọ̀rí, àbáyín béèrè yóò ń ṣe wàhálà, kò ń ṣe jà ń bẹ̀. Àbáyín béèrè, ẹ sì rè sí láìpẹ́, ṣẹ gbọ́? Àbáyín béèrè, ẹ rẹ̀ rè sí. Sàlámù alaykum. Kò jù bẹ́ẹ̀ lọ, ẹ má wọ̀rí, àbáyín béèrè. Àfáà tó pè nísìn onífàtáì, ìrìnà Fàtáì ló kọ rẹ̀, I don't know, but onífàtáì ó ní ká bá wọn béèrè lọ́wọ́ Ayílára. Wípé ní ìjọ tí Àmọ̀tẹ́kùn lọ tó lọ fi sàárè bàbá ìmáàmù hàn wọ́n, wípé ààrí ẹnìkan kó jáde ó ní irọ́ ni àbó òótọ́ ni. So àwọn Ayílára wọn dáhùn question yẹn pé bóyá lóòótọ́ o, sàárè tí wọ́n fi hàn wọ́n ní Ayílára wọn o kì í ṣe sàárè ìmáàmù bàbá ìmáàmù tọ́lẹ́à, àyìn àfáà tọ́lẹ́à àbí sàárè àfáà tọ́lẹ́à ni. So wọ́n dáhùn rẹ̀, tí wọ́n ti wá dáhùn rẹ̀, ẹgbọ́ èsì lórí prógrámù yìí. Mi gẹ́gẹ́ fúnra mi ń wàá fún lẹ́sìn pé tọ́ ní tẹ́ ẹ béèrè o, wọ́n ti dáhùn o. Ẹ get ìbéèrè ọ̀fàjà wọ́n bá ti wá bí wá bú èbú, èmi ò fún ọ lépè bí òrè kan nísìnyí tó ní illiterate ní wọ́gá fún rẹ. Kí ni túmọ̀ illiterate? Kí ni túmọ̀ illiterate? So ìyẹn kọ́ ni mo fẹ́, ìyẹn kọ́ ni mo ti ẹ̀ torí anybody wálé ni. Ntẹ́mi kàn fẹ́ sọ, ok, grandfather ni, ok, kì í ṣe bàbá ìmáàmù àbí bàbá bàbá tó bí ìmáàmù, alright, ok, bàbá bàbá tó bí ìmáàmù pé sàárè rẹ̀ wọ́n ti gbọ́, ẹ wọ́n ti gbọ́, wọ́n dáhùn. Bàbá bàbá tó bí ìmáàmù ìyẹn àfa àtọ̀lé ajáre, torí ìmáàmù Abibulai náà ìmáàmù ni káwá pé a máa kálíbà máa ń tà ń sọ àfa àtọ̀lé bàbá tó bàbá ìyẹn grandfather, pé tọ̀ wọ́n ní ẹni tó jẹ́ grandfather òkú sàárè grandfather bàbá bàbá tó bí àfa àtọ sorry, ọlọ́fà sàárè grandfather àfa àtọ́lẹ́à yé sẹ́wà ń kó lè bá tètè yìí sí tí Àmọ̀tẹ́kùn lè fi kámẹ́rà rẹ̀ tó pé àbí kí sọ pé sàárè tí Àmọ̀tẹ́kùn lọ fídíò tó pè ní sàárè grandfather àfa àtọ́lẹ́à pípé ṣé lóòótọ́ páwọn ọ̀rẹ́ nìkan kan sọ̀rọ̀ pé ṣé ẹnìkan kan sọ̀rọ̀ sínú Ayílára pé tọ̀ lóòótọ́ ni o, sàárè grandfather rẹ̀ ni o àbí kìsì grandfather. Èmi náà wàá bèèrè lọ́wọ́ yín, Àmọ̀tẹ́kùn tó lọ fídíò rẹ̀ sọ́jẹ́ fámílì Ayílára?
Bóun lòun ṣe mọ̀ pé sàárè yẹn, sàárè grandfather bàbá grandfather àfàtọ́líà ni, ṣé wọ́n sin lójú ẹ̀? So àwọn tí wọ́n wà ń bẹ̀, àwọn tí wọ́n mọ ìtàn ni wọ́n dáhùn yùn. Àfà tó pè, àfà àjàmú ló pè ọlá ìtàn ọkàn pẹ̀lẹ́ fàtà ẹ̀ ni mo ní sí mo ti mọ̀. So èmi ò ní mi ò àwọn máa háìdí orúkọ ẹ̀yin tó bá ti wá bí mo yẹ wà yìí, mo believe pé gbogbo nǹkan kọ́ lè yẹn lè mọ̀ tán. Àìmọye program tó yẹ pé gọmọ ìwà tí ń bá wò ẹni yẹn tí ń wí kò sí, mo lè rí ẹ̀kọ́ kankan bí àbí méjì tí n bá sì rí kọ́ mi rí kọ́ nìyẹn, kò nítumọ̀. Ìtawà náà ń wí yìí, gbogbo èèyàn kọ́ lọ́ọ̀ ni ó, gbogbo èèyàn kọ́ ni ó yé, gbogbo wọn kọ́ ni wọ́n gbà. Àti ní kẹ́ ẹ pè sí orí MTN, MTN ní kẹ́ ẹ pè sí, kò sí WhatsApp. Hello.
Hello, sir, ẹ kú ètò.
Ah, ẹ pè sórí MTN ní sáà, mo ti fi sórí 09037953997 kó lè bá gbọ́ dáadáa.
Yes, sir, yes, sir. Ẹ máa pè lórí second line, yes.
Ẹ̀hẹ́, ẹ ṣeun. So ẹ dákun, orí MTN tí mo fi síbẹ̀ ní kẹ́ ẹ pè sí 09037953997. So ẹnìkan tí wàá béèrè nísìnyí, Abdulmajid Busari, wọ́n ní ẹ dákun, kí ni orúkọ grandfather náà, kí wọ́n bá wa dárúkọ bàbá bàbá náà. Ó ti wá dà báyìí. Àbá tó pè nísìnyí tó pè ní fàtáì, àwa náà wá ń béèrè, èmi kò mo béèrè o, èmi náà kọ́ mo béèrè o. Ẹnìkan náà tó wá béèrè ń sìn pé kí ni orúkọ bàbá bàbá tọ́líà yẹn, grandfather fàtọ́líà òun, kí lórúkọ rẹ̀? Ẹ dáhùn rẹ̀. Ìmọ̀ dá orúkọ grandfather yẹn, òun ni àwọn tí wọ́n mọ ìtàn fún mi pé ah, ẹni báyìí lóòótọ́ ní jẹ́bẹ̀ grandfather fàtọ́líà, ẹ dárúkọ rẹ̀. Tẹ́ bá nǹkan fẹ́ gbọ́ fact nípa pé ṣé sàárè tí Àmọ̀tẹ́kùn ń lọ tó mú kámẹ́rà lọ bẹ̀ yẹn o, tó pè ní sàárè àfa grandfather fàtọ́líà ọ̀hún, ṣé lóòótọ́, ṣé òótọ́ ni, ṣé grandfather fàtọ́líà níbí kìí ṣe orúkọ ẹ grandfather yẹn? Ẹni tó bá wà mọ̀ kó sọ sí comment section. Tẹ́ ẹ bá ti wá mọ̀ nísìnyí, ẹ lọ bèrè kẹ́ wádìí ẹ wò. Hello.
Sir, ẹ kú ètò.
Ah, Mr. Ọláìdé.
Yes, sir.
Láti Port Harcourt.
Ẹ̀yin kan tó sì. Hello, sir.
À ń gbọ́ yín sà.
Ọdún yà mí lẹ́nu jù pẹ̀lú báwọn èèyàn ṣe máa ń sọ̀rọ̀ lórí ètò yìí ní gbogbo ìgbà. Ó ní wípé ṣé tọ́rọ̀ kan tó bá ti ń ṣẹlẹ̀ láàrin ìlú tàbí mọ́sálásí, ṣé ọ̀rọ̀ à ń bú ọba ni? Ṣé bí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀ ńlẹ̀ tí wọ́n, ṣé wọ́n bàbá bàbá tí wọ́n làwọn máa mú bú? Wọ́n á wá pe aráàta kan máa wá bá wọn bú bàbá wọn láwọn máa lè gbogbo.
Kò yé wa o, kò yé wa o.
Ibi tí wàhálà yẹn wà nìyẹn. Tẹ̀ńtẹ̀ bá dẹ̀ gbogbo nǹkan tó ń ṣe náà, kì í ṣe pé ìfẹ́ ìlú náà ní kọ́ má bu ọba mọ́. Àwọn àṣeyọrí tí ọba ń ṣe yẹn ní ìsìn báyìí, wọ́n ti gbé empowerment síta, olórí burúkú ara wọn náà máa fáwọn èèyàn kan lọ apply o, táwọn náà dẹ̀ jàǹfààní bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
So àwọn ìwà tó ń wù yẹn, ìwà ọmọ àlè pọ́nbélé ni. Ọlọ́run dẹ̀ ṣe owó ọjà san o. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ìgbà tá a bá máa padà rẹ́yìn ẹ̀ báyìí, àánú àṣẹ everybody. Ọlọ́run mọ bó ṣe máa sọ fún kálukú ẹbí iṣẹ́ ọwọ́ ẹ̀ àtàwọn kan àròpọ̀ ń ṣe dáadáa tó ń ṣe dáadáa tó.
Wàláì, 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 ó ti rí nù.
If you borrow 100
Hello.
Hello.
Yeah, orúkọ yín bẹ́ẹ̀ tí ń pè wá.
Àti àfàwà àbọ̀sọ́bí.
Ẹ ṣeun, orúkọ yín sà.
Ẹ kú ètò. Orúkọ mi ni Sẹ́jà mọ́ Ọláìtàn àti àìdí orúkọ rẹ̀. Ẹjẹ́ mi náà pera mi ní Akíntúndé.
Ẹ ṣeun.
Ìwà tó fún mi.
Èmi tí mo ti ń sọ̀rọ̀, mo ti ń sọ̀rọ̀ ẹ.
Láti ìlú Ìbàdàn. Láti ìlú Ìbàdàn.
Láti ìlú Ìbàdàn. Ìbàdàn ò ní bàjẹ́. Ẹ ṣeun, à ń gbọ́ yín sà.
Àmín.
Ẹ ṣeun, láti Ìbàdàn, ẹ ṣeun.
Bí àwọn àfa ẹlẹ́kọ̀ọ́ wọ́n ní ìdánátọ́kọ̀ sàfíhù fàlàtù jíbùhù wà khairu mini ìjábàtì yìí sùkúùtù. Bí ẹ dẹdẹrìn òpònú afọ́fúngbẹ́mu èèyàn bá ń sọ̀rọ̀, fàlàtù jíbùhù, ẹ má dà á lò.
Wa khairu min ijabati sukutu. Èyí tó dáa jù kéèyàn fi dá lóhùn náà nìdákẹ́jẹ́.
Allah.
Ṣẹ̀wárí náà sùn yẹn wá ṣiṣẹ́ pẹ̀lú ìbéèrè tó béèrè gàgà. Tọ́ba lóhùn ọ̀rẹ́ nìkan kan dìbọ́ǹkì ibi tí Àmọ̀tẹ́kùn Oòduà lọ sí ń pè ní sàárè.
Bẹ́ẹ̀ni.
Àwọn gbogbo ayé ti rí wọn pé onírọ̀ ayé àtàlìkìyámà ní gbogbo wọn.
Ó ní òfilẹ̀ wọn ní òfin wọn fi yábẹ̀.
Gbogbo ayé ti rí pé wọ́n yé àtàlìkìyámà ní wọn.
Ó ní òfilẹ̀ yábẹ̀ yẹ. Àyàkàlà.
Àròsọ́fí.
Bàbá.
Látijọ́ tó ti ìlú Ògbómọ̀ṣọ́ yín tó ti lóhùn ńlá wá lu Ògbómọ̀ṣọ́ yín o. Wọ́n wá gbé kọ̀ǹténà lé sáré bàbá rẹ̀ lérí láti kò sí rí nǹkan kan ṣe sí láti gbà ọ̀hún ti gbà tí wọ́n tó ń béèrè pé bàbá rẹ̀ dà ní wọ́n ẹsẹ̀ wá lọ wá sáré bàbá rẹ̀ lábẹ́ kọ̀ǹténà mẹkáníìkì.
Bàbá àbàdẹ dákun ẹ̀rí ọ̀rọ̀ tẹ̀sán yẹn fọ́ọ̀dì díẹ̀ ẹ tó rìpíìtì ẹ̀.
Láti fi ọdún bíi méjì ó lé tó ti délùú yín l'Ógbómọ̀ṣọ́. Kò rí sáré bàbá rẹ̀ tọ́ka sí pé sáré bàbá mi.
Abẹ́ kọ̀ǹténà wọn Abẹ́ kọ̀ǹténà ni wọ́n wá ń wá káàkiri.
Tí àwọn tí wọ́n ń tẹ̀lé náà wá bá tún sáré bàbá rẹ̀. Ọwọ́ àdé àti wọ́n wá ń béèrè pé bàbá rẹ̀ dà rẹ̀ ò sí. Ni wọ́n ẹsẹ̀ sáré bàbá rẹ̀ Àmọ̀tẹ́kùn wá bá káàkiri wọ́n wá padà rí bá sáré bàbá rẹ̀ lábẹ́ kọ̀ǹténà mẹkáníìkì lórí Sangusa.
Ẹ má sọ mọ́.
Àròsọ fi téèyàn rọrọ àròsọ fi ẹ má lára yín làágùn.
Ẹ má sọ mọ́.
Bẹ́ẹ̀ni tí ń parọ́ fún ọba mọ̀, ẹni tí ń parọ́ fún yẹn gan mọ̀ pé irọ́ lòun ń pa o.
Ẹ má pẹ́rọ Ọlọ́run pa. Wàláhì tàláhì.
Tẹ́ ẹ bá wo dàdàngọ́ ni bàbá tó sọ̀rọ̀ nínú fídíò kílípù Àmọ̀tẹ́kùn tí wọ́n ń wí gan, ó tọ́ka ó ní sàárè ìyàwó òun lélẹ̀, sàárè bàbá bàbá òun bàbá òun bàbá bàbá òun lélẹ̀, ìyàwó òun lélẹ̀.
Ẹ gbọ́rọ̀.
Àmọ́ ń gbà tó dórí ti bàbá lè máa mú àbí kílẹ̀ ń pe lè máa mú ilé Ògbómọ̀ṣọ́ yẹn, ó ní sàárè bàbá ìbáwò ni.
Ẹ lè máa mú
Àwa wá tírẹ́lì tí àti ẹ̀fí máa ń mọ̀ pé nǹkan kan ń bẹ láàrin yẹn kò sí. Ó tún wá dórí Sangusa tí yóò ti mọ̀ pé kò sí nǹkan kan bẹ.
Sangusa tó ni. Ó ti wú gbẹ́gi ni.
Sàórí orí yangi ni ẹ lọ yẹwò ẹ tó lọ tún fídíò yẹn wo orí yangi ni tí kò sí nǹkan kan bẹ.
Sàárè ewu, sàárè ewu, sàárè ewu gbẹ́gi ni bàbá wa láti Ìbàdàn.
So ṣé ń gbọ́ bá a ṣe ń bá yín sọ yìí, àwọn ọmọ tiwa tá à ń bí tí wọ́n bí wọ́n ṣe kéré mọ́ lọ́jọ́ orí, òní ò tí ì tó bí 15 years, yóò tọ́ka sàárè bàbá tó bí àwa tá à ń sọ̀rọ̀ yìí.
Sàárè ewu gbẹ́gi ni. Wàláì bẹ́ẹ̀ ni.
Bàbá bàbá wa yóò tún fi hàn yẹn wa ní tí ò sì ní síyàn bẹ́ẹ̀.
Wàláì bẹ́ẹ̀ ni. Wàláì.
Yóò tún wá fi tìyá ìyá tí ìyá yóò tún tọ́ka rẹ̀.
Wàláì bẹ́ẹ̀ ni.
Bó lọ age of 42 years àbí 43 wọ́n wá ń bá wá sàárè bàbá rẹ̀ káàkiri. Nonsense, nonsense.
Ìgbà tó ó kéré ń gbà.
Ẹja mi kúrò ní kíní èsì ti sọ́ra rẹ̀. Èsì ti sọ́ra rẹ̀. Bó ṣe rí nù àfa àròsọ pé ẹni tẹnu gbó bí ọwọ́.
Ẹ ṣeun. Bàbá wa láti ìlú Ìbàdàn. Jazakallahu khairan kullal khairin. Ẹ ṣeun gan. Ẹ ṣe Ìbàdàn ò ní bàjẹ́. Ìbàdàn ò ní bàjẹ́. Ìbàdàn ò ní bàjẹ́ lọ́dọ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bí mo ti mọ̀ yìí, sàárè ibi tí wọ́n sin bàbá bàbá mi sí wọ́n mọ̀. Ibi tí wọ́n sin ìyá ìyá mi sí wọ́n mọ̀. Àfà wọn ò ní sọ pé wọn ò ní sẹ̀júwe bẹ̀ fún mi o, mo mọ̀ ọ́n fúnra mi. Kì í ṣẹnìkan ni ó mọ̀ mo lọ pé bàbá bàbá yín bó wọn bí àwọn ṣe sí.
Collier, share your music, share your love.
Ẹ gbọ́ pé bàbá bàbá rẹ o, ibà ni wọ́n ṣe sí. Ṣé rí the fact ń fẹ́rẹ̀ mọ̀ ni wípé ah okay, hello, hello, à ń gbọ́ yín, hello, hello, bílẹ̀ tí ń pè wá, bílẹ̀ tí ń pè wá, orúkọ yín o.
Ọ̀rọ̀. Hello. Kim.
Naam.
Tí ò lé ní.
Okay.
Ọ̀rọ̀ tí ò lé ní.
Okay.
Lára ń ta.
Ẹni tí àná lára ń ta.
Ọ̀rọ̀ sàárè.
Okay.
Ọ̀rọ̀ sàárè tí wọ́n béèrè ẹni àná lára ń ta.
Okay.
Ẹni àná lára ń ta ni. Wọ́n tí wọ́n mú kí ilé ayé lára ní.
Sáfìsì ọ̀dọ́ yẹn ò dáa o, nẹ́tíwọ̀kì yẹn ò dáa o. Ẹ pè padà tí ẹ bá láǹfààní àti pè padà, tí ẹ bá láǹfààní àti pè padà, ẹ pè padà. Ṣe rí kí àwọn èèyàn tuntun máa tó pè wọlé, equation kan tí mo fẹ́ béèrè lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ followers Àfáà Tọ́lẹ́há, kẹ́ ẹ sì dá mi lóhùn. Àkọ́kọ́ ni pé kí lẹ fẹ́ káwọn Ayílára gangan ó ṣe? That's number one. Kí lẹ fẹ́ kí bàbá wa Ọba Ghandi Afọlábí Ọláoyè gan tó wá ṣe? Number two nìyẹn. Because ego ẹ̀ ń drag wọn yẹn kò ìyẹn o, it's not a solution, kò ń sọ̀rọ̀. Simple question ni o. Bàbá o, nǹkan báyìí la fẹ́ kẹ́ ẹ ṣe, tẹ́ bá ti ṣe báyìí, ayé pé lóòótọ́ àgbà pé lóòótọ́ ìsìláàmù kẹ́ ẹ fẹ́ bà ìsìláàmù jẹ́ lóòótọ́, ẹ kàn down, kò lé rárá, kò lé, kò lé. Question yẹn ó ṣe ń tó lé. Nǹkan báyìí la fẹ́ látọwọ́ bàbá wa Ọba Ghandi Afọlábí Ọláoyè. Àìsàn tẹ́ ẹ fẹ́, àìsàn tẹ́ ẹ fẹ́, tẹ́ ẹ bá kàn ń jáde bàbá yẹn tẹ́ ń dráàgì wọn, tẹ́ ń sọ̀kọ̀rọ̀ sí wọn, á mọ fún yín lépè padà ni. Ṣùgbọ́n tẹ́ bá sọ tí ẹ fẹ́ fún wọn tí wọ́n bá wá ṣe. Hello.
Salaam alaikum.
Wa alaikum salam.
Kú ètò.
Naam.
Ọlọ́ọ̀bá ọmọ bá wa sọ àlọ́ àtàbọ̀ yín.
Àmín, àmín àtẹ̀yìn náà sà.
Ìbéèrè tí bàbá tó jáde tó béèrè ni mo fẹ́ dà ánsà rẹ̀. Ayé mi Ayílára, ọmọ Ayílára kan lẹni tó sọ̀rọ̀ yìí.
Allahu Akbar. Okay.
Ẹni tó ní ìgbà tí Àmọ̀tẹ́kùn kárí bàbá Yunusa hàn.
Okay.
Àkọ́kọ́ náà, sí Àmọ̀tẹ́kùn ń bẹ nínú ilé ọmọ inú Ayílára, number one.
Èmi náà ti béèrè.
Number two, ǹjẹ́ Yunusa gangan fúnra rẹ̀ ń bẹ ń bẹ? That's two. Bàbá tí ó mú wọn wá tóun wá ń ta wípé sáré, ǹjẹ́ gan ìjọba Ayílára ni? Lọ́rọ̀ tí wọ́n sọ. Báwo ni tí wọ́n wá ṣe níbẹ̀ iṣẹ́ owó ni tẹ́ bá sì wà àyè ibi tí wọ́n ní bàbá Yunusa. Yunusa bàbá rẹ̀ tó náà wípé kò sí ọmọ ọmọ Abbas kankan, ọmọ Ayílára kankan tí wọ́n ṣe sí rí náà. Lára ní bẹ̀rẹ̀ grand wọn. Sí sínú bẹ̀rẹ̀ grand wọ́n sì sí sí àárín inú agbo ilé. So ibo ni òun gangan kó ní Yunusa gangan jáde wá kọ́ wá tọ́ka sàárè bàbá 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 rẹ̀. Kò sì sí níbi Yunusa gangan ti sọ tó ti jáde tó ti sọ pé sàárè bàbá bàbá òun bẹ́ẹ̀ mẹ́. So irọ́ ẹni ẹni tó dò bá ń gbé lọ tó bá ti rí ní ọmọ dìrọ̀ mọ́. Kò sí gbogbo ọ̀nà tán lè gbà tán ti lè sọ irọ́ dòótọ́. So ìdí nu òun tóun sọ̀rọ̀ pé kọ́ba Ayílára jáde, ǹjẹ́ òun gangan náà ti wá wo ibi tí wọ́n ní sáré wà tó ti débẹ̀, ó ti fojú gan ni, ó ti rí pé sáré ni.
Allahu Akbar. Allahu Akbar.
So irọ́ tí wọ́n máa ń pa fúnra wọn kiri nu. Ṣùgbọ́n mo sá mọ̀ pé bí wọ́n bá lọ lógún ọdún ni ló lè bá.
ọjọ́ kan ti tó Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Rí nu kí wọ́n bá ń sọ kátà kátà ní tí wọ́n ń sọ fún wọn ni. Tí wọ́n bá sọ kankan fún yàn, ó yẹ kéèyàn ṣèwádìí dáadáa kó tó máa jáde. Ẹ ìgbà támọ̀tẹ́kùn sọ̀rọ̀ ọmọ Ayílára wo ló jáde? Sóun wo fídíò náà lọ́jọ́ náà, ó wo ńgbà tí ọjọ́ Jímọ̀ lọ́jọ́ náà nígbà támọ̀tẹ́kùn dé, nígbà táwọn ọmọ Ayílára pera wọn àmọ̀tẹ́kùn ni. Kúrò ń bẹ̀ ni. Àrèsè rínu ọmọ sọ yín, ọmọ dáàbò rẹ̀ bò yín.
Àmín, àmín.
Ẹ ní sì sọ èyí sì ṣe àlùbáríkà lá áwùlà wàlà quwwata illa billah aliyyil azim.
illa billah. Jazakallahu khairan. Ẹ ṣeun gan bàbá, ẹ ṣeun, ẹ ṣeun.
Sọ̀rọ̀ ó dàbọ̀.
Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun. Tẹ́rí ẹni tó gbẹ́ kòtò kò gbẹ́jìn, ẹni tó kó sínú ẹ̀ náà dá lápá. Ṣẹ́ǹgẹ̀t.
Ok. Hello.
Àkí ọba àròsọ́fílẹ̀.
Ẹ ṣeun sà.
Akíntúndé Ìbàdàn.
Náà bàbá láti Ìbàdàn, ẹ ṣeun.
Mo fẹ́ fi kún ọ̀rọ̀ mi wípé tẹ́ ẹ bá wo péjì Àmọ̀tẹ́kùn níjọ́ Friday yìí, ó interview àbúrò àfa Yunus. Wọ́n ń pe àfa wa náà ní àfa ọmọ ẹ̀sán tọ́lẹ́hà kankan bẹ́ẹ̀ yẹn. Ọlọ́run bá wa sàlékún àlùbáríkà àfa náà. Nígbà tó ń introduce àfa náà, mo láìka àfa àpèrè ẹ̀ ní ó ní tọ́lẹ́hà ló ń lọ́ mọ àbúrò ọmọ ẹ̀gbọ́n ìmáàmù ló bọ́ọ̀tì ìmáàmù ló wo òun dàgbà. Ó ní tọ́lẹ́hà Ayílára, ṣùgbọ́n kò fa Ayílára Ògbómọ̀ṣọ́ fún un. Mo láìka àfa mi. Ó ní Ayílára, ṣé nǹkan Ayílára dẹ̀ pọ̀?
Bẹ́ẹ̀ ni.
Ibùn nìbàdàn ti wá ń bíbá gan, ilé Ayílára ṣì wà.
Nìbàdàn náà, Allahu Akbar.
Ayílára wà nìbàdàn náà.
Allahu Akbar.
Ayílára wà nìbàdàn, ó wà nílọrin, ó wà lÓgbómọ̀ṣọ́ ìlú yẹn, ó wà lókè Ògùn, ó wà lábẹ́òkúta, ó wà káàkiri káàkiri náà. So mo láìka àfa náà fún o, àfa yẹn ní Ayílára, but kò sọ Ayílára Ògbómọ̀ṣọ́ fún un. Tẹ́ bá wá gbọ́ conversation wọn àti Àmọ̀tẹ́kùn Oòduà, ẹ̀ torí pé wọn ò lè go straight to the point. Wọ́n gbé ìbéèrè tí ó ṣayé láǹfààní tí wọ́n fi mọ̀ pé àkíkà ọmọ inú ilé Ayílára Ògbómọ̀ṣọ́ ni wọ́n. Àmọ̀tẹ́kùn ò lè bì àfà yẹn tọ́lá àfà yẹn náà ti mọ̀ báwọn ò lè rí dáhùn. So kò nídìí kẹ́ mọ stress ara yín. Gbogbo àwa táyé sọmọ náà lu yín gan ti mọ̀ wípé wọ́n ń parọ́, propaganda ni wọ́n ń ṣe. Wọn ò gan wọn kàn mú wọ́n múlẹ̀ fún yín ni, wọn kì í sọmọ náà lu yín. Tọ́lá àwọn ó tún yín lẹ̀ lÓgbómọ̀ṣọ́ o.
DJ YK, ẹ ṣé o. Ẹ̀yin náà yóò túlẹ̀ Ìbàdàn, gbogbo ló ní ìṣòro tiẹ̀. Ẹ ṣé o. Ìbàdàn náà lọ́wọ́ tún ẹ̀yin náà lẹ́ Ìbàdàn o. Gbogbo òlu ló ní ìṣòro tiẹ̀. Ẹ lèkúlè ọmọ tí ń fìtínà tún ànábì lórí bẹ́ẹ̀, gbogbo òjò ló ládàáwò. Ẹ Ọlọ́run, gbogbo àdánwò tí wà ní Ògbómọ̀ṣọ́ onílàfà àtọ̀lẹ́, Ọlọ́run ṣe kíni, yóò bá wa mú àdánwò lọ. Àdánwò wa ló kó sọ́nsìn àfà àtọ̀lẹ́ fasọ̀hà ìlara tá à ń fa lọ́wọ́ báyìí nù. Ọlọ́run sì bá wa ṣẹ́gun àdánwò yẹn. Fàtọ́ abẹ́ ni pé àfa àtọ́lé lè jọmọ Ayílára ní tòótọ́, ṣùgbọ́n nọ́ọ̀tì Ògbómọ̀ṣọ́.
Àfà.
Hello sir.
Ẹ kú ètò.
Àwa ni ẹ sà.
Ẹ kú ètò, àfà.
Ọlọ́run ní sà, ẹ sà.
Mọ̀ pé tí ń bínú sí mi báyìí.
Sà.
Mo mọ̀ pé tí ń bínú sí mi.
Bínú ah bàbá Mr. Emmanuel, Mr. Ẹ má wọrí, àsọ̀rọ̀ lásán lẹ́yìn ètò rárá, ìbínú sí yín.
Lẹ́yìn ètò, lẹ́yìn ètò.
A sọ̀rọ̀.
Ètò a máa sọ̀rọ̀.
Bẹ́ẹ̀ a máa sọ̀rọ̀ ẹ bẹ́ẹ̀ ni, ẹ dá sétò sà, ẹ dá sétò sà.
Àmọ́ mo lọ́rọ̀ tí mo fẹ́ sọ.
Ẹ sọ̀rọ̀, gbọ́ ayé ń gbọ́ yín sà.
Ẹni tó bá tabá kó ṣàtúnṣe ni. Iṣẹ́ ìyàtọ̀ jáde. Mùsùlùmí jáde. Mùsùlùmí ṣe mùsùlùmí tí wọ́n fi kú ni. Ṣe mùsùlùmí tí wọ́n fi kú ni. Ẹ̀sìn Islam wọ́n ti sin àwọn méjèèjì. Àmọ́ mo fẹ́ sọ kankan. Mùsùlùmí, ẹ ti yé mi pé ìtànjẹ yóò tọ́ lọ. Ìṣẹ̀lẹ̀ mùsùlùmí ilẹ̀ Yorùbá. Jẹ́ o fún ẹ̀ ní tẹ̀lé. Tí n bá ń parọ́ fún lẹ́ẹ̀mọ́ tẹ̀lé bí ẹni tí ò ronú. Dá ronú. Tí kábíyèsí town hall meeting wájú náà. Àwọn ọmọ kékeré. Ọmọ ọmọ wọn jẹ fún kábíyèsí. Ọmọ ọmọ wọn jẹ fún kábíyèsí. Wọ́n bú kábíyèsí. Kábíyèsí ọba Ghandi. Hey, Pastor Gandhi, you can't do anything. Kọ́yìn lọ ni o. Ní pásítọ̀ mọ́ o. Wọ́n ní ẹni tó bá fojú àná wò kú. Ẹ̀bọ̀ra ó ṣe kíni.
Yóò bọ́ láṣọ.
Kíni.
Abọ́ láṣọ.
Wọ́n fojú lásán wo. Jáde tó jọba, ó ní àwọn ibi tí wọ́n mú wọ̀. Ní àwọn ibi tí wọ́n mú wọ̀. Èyí tí ìyá rẹ̀ ọba fẹ́ jèrè rẹ̀. Tí ọba fẹ́ jèrè rẹ̀.
Fẹ́ jèrè rẹ̀ kọ́ continue. Èyí tí bàbá rẹ̀ àti ìyá rẹ̀ tí wọ́n bá fẹ́ jèrè ẹ̀ fẹ́ fòbò jóná lásán. Rẹ̀ bá fẹ́ jèrè ẹ̀ kọ́ continue. Ọba àlú ibà.
Wàláì. Wàláì.
Ẹ̀ ìṣẹ̀ṣẹ̀ lọ́ba o.
Wàláì.
Tó lásán mọ́ o. Ọ̀dọ́ kó yẹ yín ẹ̀yin ọmọ mùsùlùmí. Fẹ́ ẹ̀ sánú ìyá yín. Yín. Sánú bàbá yẹn ọmọ Ògbómọ̀ṣọ́. Wọ́n púpọ̀. Sánú bàbá tó bí ẹ̀ wàhálà tí bàbá àti ìyá ṣe lórí yín. Ẹ̀ fẹ́ sán. Ẹ̀ sán. Ìdílé mélòó ní báyìí ṣe gbogbo rádà rẹ̀ tẹ̀ ń ṣe o. Ìdílé ọmọ rẹ̀ mélòó ní báyìí ṣe gbogbo rádà rẹ̀ tẹ̀ ń ṣe o. Níjẹ́ kí ẹ dọ́rùn mọ́tọ́ o. Kò ní ṣe yín ní adọ́run mọ́tọ́. Kẹ́ tábà ní ká tiẹ̀ ká tún dànù dànù. Èèyàn ń gbé sí ilé ayé yẹ̀yàn. Tẹ́sí tẹ́lẹ̀ àtiwé Gandhi yìí. Ẹjẹ́ àti ẹ̀sọ́ ẹjẹ́ ayọ̀. Gandhi ti dé ní tẹ́lẹ̀ àti dé. Lè jẹ́ civil defence lásán ní tọ́lẹ̀ àti náà. Bẹ́ẹ̀ èmi ọ̀tí ẹ̀ mọ̀ tí ẹ bá jẹ́ pé láìpẹ́ yìí èmi ò mọ̀ pé àwọn law enforcement kan bẹ tó ń pè ní civil defence. Defence.
Civil defence wọ́n ti wà tipẹ́.
Ẹ ṣọ́ra yín o. Fi kú oorun o. Ẹ ṣọ́ra yín, ẹ má fi kú oorun rárá rárá. Ẹ má fi kú, ẹ má fi wó oorun. Nígbà tí tọ́lé àti tí ń bú ọba Ghandi, tí ń bú ọba Ghandi ní gbogbo Jímọ̀, nígbà tó bá ṣe lóòjọ́ Jímọ̀, tí ẹ bá jẹ́ kí wọ́n kìlọ̀ fún dókítà, tí wọ́n kìlọ̀ fún pé kó stop stop ni. Ní ọ̀gbọ́ pé ọba Ghandi ẹ̀ kó lórí ibú gbogbo ní ẹ̀yìn gbogbo ẹ̀yìn tẹ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ àwọn olórí ibú ní tẹ́sọ̀kù lásán ọ̀nù yín pé ọba Ghandi tọ́jà tó gbọ́ ọba Ghandi. Tẹ́yìn bá bú bá tó bí lọ́mọ bá ń tọ̀hún láti máa bó ń tọ̀hún rẹ.
Kò possible now.
Bá tó bí lọ́mọ bá gbogbo tọ́lá ti sọ lẹ́nu. Sẹ́yìn gbọ́dọ̀ sọ fún àgbàlagbà ni. Sẹ́yìn gbọ́dọ̀ sọ fún àgbàlagbà ni. Ẹ̀jẹ̀ ní olórí ẹ̀sìn gbọ́dọ̀ máa àpèjì àtòkọ́sẹ̀ gidi nìyẹn gbọ́dọ̀ máa kọ́ lára olórí ẹ̀sìn. Ẹ̀sìn tó bá jẹ́ olórí ẹ̀sìn sọ pé wọ́n lórí wọ́n bọ́ ìsọ sọ̀rọ̀ tó ní ọ̀rọ̀ ju ẹnu ọba Ghandi yẹn òfò ló ṣe wà láì àwọn èèyàn rẹ̀ ò ní jèrè rẹ̀ burúkú yìí. Kí ni ṣe wá sí ìjọba? Ọmọ sọ ọba àlù tàwa táyé láì òfò ló ṣe wọ́n bí ọ. Nú ẹ ìwọ lẹ́nu ẹ lẹ́nu ẹ pé ọ̀rọ̀ ju ọba Ghandi lọ. Ìgbìnà mọ wá mi orí tẹ́ ń pọ́nlé wípé lè máa mú yín mọ wá mi orí ní orí inú ayé. Saudi Arabia tẹ́ máa lọ gan, tẹ́ máa lọ ṣe Àràfá, tẹ́ máa lọ ṣe Hajj. Ẹ lìmọ̀mù wọ́n bí lìmọ̀mù rẹ̀, wọ́n bí lìmọ̀mù rẹ̀ tí ó bí ọba Saudi.
Wàláì kò tó bẹ́ẹ̀.
Ẹ wo ẹ má ẹ kò tọ́ sẹ́sìn o, tọ́ sẹ́sìn o, tọ́ sẹ́sìn, ẹ kò tọ́ sẹ́sìn. Ọ̀sán yẹn ọmọ bàjẹ́, ẹ kò tọ́ sẹ́sìn o. Sẹ́sìn o.
Ẹ ṣé o.
Sẹ́sìn o. Àtúbọ̀tán yóò da, àtúbọ̀tán àwọn ọmọ yóò da. Ní Saudi Arabia tẹ wọ́n bí lìmọ̀mù rẹ̀ tí ó bí ọba Saudi. Tọ́tọ̀ wọn bá ní fi tí ọba ní fi lìmọ̀mù yẹn sùn. Gbogbo ọba ti ń ẹni wọn bẹ̀rẹ̀ ẹni tí ò tó nǹkan ọba tí ọba máa bọ̀ ọba lórí ní tí ẹ fẹ́ jẹ. Àràdà ẹ mọ̀ pé kò tó lọ sí ètán tó lọ sí ètán nǹkan fẹ́ kọ́ ẹ mọ̀ nù. Tí wọ́n fún yín lówó kí wọ́n máa ṣe lò àwò bí wọ́n bá dé. Sẹ́kọ̀ọ́ jẹ́ pé tí mùsùlùmí náà bá jọba kọ́ pẹ́ bọ́yá pẹ́ bọ́yá pẹ́ bọ́yá bí wọ́n rè ní tágbà ń rè.
Bẹ́ẹ̀ni.
Bí bàbá òye wù mí wọ́n ti wọ bí tágbà ń rè, wọ́n ti lọ bí tágbà ń rè ọ̀dàgbà Wọ́n rè tágbà ń rè ẹnìkan jọba. Ṣé tí mùsùlùmí bá jẹ táwọn kristian náà bá ń ṣe bẹ́ẹ̀ ṣe yìí, ṣé ọ̀tẹ̀ lọ́rùn? Mùsùlùmí bá jẹ wọ́n bá jọba, kristian náà bá wọ́n bá mọ yín, ṣé ìlú sọ̀rọ̀? Ẹ̀ ń ṣeun ṣeun, àtúbọ̀tán yóò ní da ẹ̀yin tẹ́ fẹ́ dògún mọ̀sán yóò ní da tọmọtọmọ ẹ̀yin tẹ́ fẹ́ da àwọn arúmọlẹ̀ Ògbómọ̀ṣọ́ fún àbáyé yìí jẹ́ gbogbo àwọn àǹjọ̀nú tí mẹ́lọ́pọ̀ pẹ̀tẹ̀ l'Ògbómọ̀ṣọ́ tó wọ́n bá yà wọ́n á báyé yín jẹ́ ibi tẹ̀ ń ti jẹ́ tẹ̀ ń ti mú lọ gbogbo ẹ̀yìn ọ̀bàjẹ́ ẹ̀fẹ́ dá ẹ̀ ń dá wàhálà ìlú Ògbómọ̀ṣọ́ bí ọkàn Ògbómọ̀ṣọ́ bá gbogbo àwọn arúmọlẹ̀ tí mẹ́lọ́gbọ̀nsọ̀ ní ọ̀bà yìí jà àtẹ̀ntì gbé lọ́wọ́ àtẹ̀ntì náwó tí náwó fún yín àwọn arúmọlẹ̀ Ògbómọ̀ṣọ́ bá yìí jà àdá ìwé lórí burúkú yìí ọ̀sàbòjì.
Ẹni tí ọ̀rọ̀ bá ń dùn a kì í fi ọ̀rọ̀ lọ̀. Ọ̀rọ̀ ọ̀rọ̀ báyìí kàn jọ bí èpè ni o. Mo sọ lẹ́ẹ̀kan, wàláhì àwọn kan ń bẹ èpè lọ yẹ wọn. Wọn nídìí ayé ká máa response, ká máa fún ní response kankan pé ẹ kinní kan. Bí àáfàá kan tó sọ pé tó sọ ó sọ pé tí bàbá ọba Ghandi sọ ẹnu wọn sí kíni ẹnu wọn ò gbà. Àti wọ́ àtẹnu tó fi sọpẹ́nu wọn ò gbà wọn ká dáa fún yín. Ẹ mọ dísìn ni pé n tí bàbá ọba Ghandi sọ sẹ́ wípé àfa àtọ́lé à ń ṣe wọ́nranwọ̀nran, wàláhì tàláhì, àti ipò tí bàbá ọba Ghandi ń bẹ àti bí bàbá yẹn ti ṣe wà tẹ́lẹ̀ kó tó jọba, gbogbo ẹ̀ pátá ni wọ́n fi ẹnu wọn fi gbà, ẹnu wọn gbà kò ju ẹnu wọn lọ. Ní ìjọ tí ìbámu tọ́lá náà ń bú ọba tí ń sọ pé kinní kan ṣe. Hello. Ẹni yìí ID number kò tún sọ̀rọ̀ eré o. Tí a bá dẹ̀ wá wò ọ̀rọ̀ yìí dáadáa, bàbá kábíyèsí ọba Ghandi tẹ́ tí gbogbo yín nísìn tí wọ́n sọ wípé àfa tọ́jà ń ṣe wọ́n ràn wọ́n rán nísìn, fún ara yín lẹ lọ fọ̀rọ̀ lọ bàbá yẹn o. Abdulaziz Shitu ká yíyọ́ ká yẹran rẹ. Hello. Hello. Ta ló ń sọ̀rọ̀ o? Pápápá.
Bẹ̀rẹ̀ lọ.
Naam. Sáfíìsì yín ò dáa. Hello. Ṣé ẹ rí lọ́wọ́ tá a wà nísìn tí a bá rẹ́ nìkan tó jáde tí wọ́n ń wíwọ́n náà wọn náà ò sì èpè ní ọmọ gbà, àmọ́ kò lè dùn wá ẹni tá a nà lára ń ta. Mo lè ti bèrè lọ́wọ́ yín, ẹ̀yin tára yín ń gbóná, ẹ̀yin tára yín ń gbóná, tára yín ń gbóná lọ́wọ́ báyìí, kí lẹ fẹ́ kí bàbá ọba Ghandi ó ṣe tára yóò fi ṣe kìnìún, tára yóò fi wá wálẹ̀? Tọ́ra yín ń gbóná, bí bẹ́ẹ̀ kọ́ tẹ́ ẹ̀ bá sọra yín ó gbóná kú ni o, yóò gbóná kú ni o. That's number one. Wèrè kan tí ń rántí bí àti ẹni àwọn tí ó dọ̀ ló ń bọ̀ wá máa wí lọ nítorí wọn fi rán wọnú èmi kọ́ ní da ọ lóhùn torí pé òjì yẹn náà tẹ́lẹ̀ lọ́fà. Jẹ́ ń jẹ́ kí n gbé pọ̀ làwọn olóríire.
Hello. À ń gbọ́ yín sà.
Àfa, mo tún padà wá.
Ẹ káàbọ̀, ẹ káàbọ̀, olórí ẹ káàbọ̀, ẹ káàbọ̀.
Mo tún padà wá. Ẹ béèrè, ẹ dákun, wọ́n máa fún 1 1 million, wọ́n máa fún 10 10 million lóṣooṣù. Tí ẹ̀sán bá dé, ẹ bá dé, gbẹ̀yìn tẹ̀ ń gbowó ìwà láì kò ní kà. Tí ẹ̀sán rẹ̀ bá dé, kò ní kà. Èyàn gbénú ìlú ọba pàṣọtẹ̀ kọjẹ lọ o. Gbénú ìlú ọba lówó tí wọ́n ṣe, àwọn tó lówó tí wọ́n ti ní tán lówó nígbà kan ee kádàradà wọ́n bá kò láyé o, kò láyé o. Bèlè ẹ̀yin tó yẹ pé ẹ̀yin ẹ̀ tí ìgbégbé tí ayé kankan ọ̀pọ̀ yín gan ní wọ́n tà ń sọ tí wọ́n tẹ̀ ń ṣe rádaràda rádaràda tẹ̀ ń bú ọba Ghandi gan ẹ̀ nílẹ̀ ilẹ̀ l'Ógbómọ̀ṣọ́, ilẹ̀ lásán ẹ̀ ní l'Ógbómọ̀ṣọ́ tẹ́ ń bá rádaràda tí wọ́n kì í lọ tẹ́ ẹ̀ gbọ́, tẹ́ ẹ̀ gbọ́. Ẹ ṣọ́ra yín o, ṣọ́ra yín gidi gan ni. Ghandi èsè yẹn lásán mọ́ o, òdodo mo sọ fún yín o. Ọba Ghandi èsè yẹn lásán mọ́ o, kìí ṣe yẹn lásán mọ́ o. Tí wọ́n bá tàyẹ̀ láfẹ́ ọlọ́mọ kùránì tí ó wò sàn yọ, kùránì tí ó wò sàn yọ ẹ o. Tí wọ́n bá náà yẹn, kùránì tí wọ́n ké tí wọ́n fi wúlò ayọ̀ yọ.
Mashallah.
Àwọn afa wọ́n sòótọ́ tí ń bẹ́ẹ̀ kú.
Wàláì.
Èso ẹ̀ máa tẹ̀ so wà á wọ́n tẹ̀ jẹ́ ni o, ìjẹ́ ni o, ìjẹ́ ni o.
Ẹ ṣeun jàre.
Ẹ ràn pé táyé èèyàn bá bàjẹ́ àti túnṣe lágbára díẹ̀.
Ó máa nípa Yóò nípọn díẹ̀ o.
Bá bàjẹ́ àti túnṣe lágbára díẹ̀ o.
Yóò nípọn díẹ̀ o.
Ṣọ́ra yín o, ẹ̀yin ọmọ ìyẹn, ṣọ́ra yín o. Ẹ ṣàánú ìyá yín, ẹ ṣàánú bàbá yín. Ọmọ sínétọ̀ mélòó yín tẹ̀yìn ọba ya tẹ̀yìn ọba ìbá ya afọ́gùngbé mu. Sínétọ̀ Adéṣe mélòó, Àkàbàlógún mélòó ló wà láàrin yín? Ìdílé mélòó ló wà láàrin yín? Bẹ́ẹ̀ ṣe làákàyè, bẹ́ẹ̀ ṣe làákàyè. Ẹ̀yin lẹ́wọ̀ aṣáì gbangba. Nǹkan pàpà Adéṣeun njò lẹ́gbọ́ tí mú kábíyèsí. Njò lẹ́gbọ́ àti tó bá bú kábíyèsí lẹ́yìn lókù. Bàbá Sàkà Balógun, njò lẹ́gbọ́ tí bàbá Sàkà wọ́n wà ń bẹ̀ yín ní sẹ́ẹ̀rú ẹrú ńgbà tó yẹ pé ẹ̀yin gan ẹ ti rọra yín pin, ẹ ti mọ̀ pé ẹ lè ṣe rere láyé, ẹ mọ̀ pé òun ò lè ṣe rere láyé ní láyé láyé ní ṣe gbogbo ntẹ̀ǹsẹ̀ yẹn, gbogbo ntẹ̀ǹsẹ̀ yẹn tó pé abiyamọ gidi gan ò lè bímọ gbọ́kọ́mọ rẹ̀ ọmọ bú ọba àlúwa kó sì jókòó lẹ̀ kọ́ máa wòran. Abiyamọ tó fẹ́ tó wàhálà oṣù 9, wàhálà oṣù 9 rẹ̀ fẹ́ já sásán nì. Ẹ ń wo kábíyèsí, ẹ ń wo Ghandi pásítọ̀, Ghandi ẹsẹ̀ pásítọ̀ mọ́ o, Ghandi ẹsẹ̀ pásítọ̀ mọ́ o, ó ti di irúmọlẹ̀ o. Òdodo mọ̀ ń sọ fún yín tẹ́ ẹ bá mọ̀.
Ó ti dọba.
Ẹjẹ́ ayọ̀ ọ̀rọ̀ mùsùlùmí, ẹjẹ́ ọ̀rọ̀ Kristian, ẹjẹ́ ayọ̀ mùsùlùmí, ẹjẹ́ ayọ̀ Kristian kúrò. Tó ilé bàbá tí wọ́n ti bẹ́ mi, oníṣẹ̀ṣe làpá di Kristian lẹ́tà la di Kristian. Tó bá di pàràǹgídá, á tún padà síbi ìṣẹ̀ṣe yẹn ni. Pàràǹgídá á padà síbi ìta ti nítorí pé bẹ́ẹ̀ ọba mọ ibi tí ń bọ̀, kò lè mọ ibi tí ń lọ.
Bẹ́ẹ̀ ni.
Ẹnu òpònú yá àmọ́ ní sọ́lẹ̀ bá pásítọ̀ sọ báwọn. Pásítọ̀ tani lùmọ́ọ̀mù ọlọ́ọ̀ni ọkọ̀ àwọn méjèèjì. Ọlọ́ọ̀ nìkan lèmi gbẹ́kẹ̀lé.
Wàláì.
Gbẹ́kẹ̀lé pásítọ̀ kan. Yọ bá láyà pásítọ̀, yọ bá yàrá lùmọ́ọ̀mù. Lùmọ́ọ̀mù tí pásítọ̀ bá tó bá wùwà wèrè. Lùmọ́ọ̀mù náà bá wùwà wèrè máa lálẹ́ ẹ̀. Ọlọ́ọ̀ nìkan ní àgbẹ́kẹ̀lé tàwa, ọlọ́ọ̀ tó dá yàtọ̀ ọ̀run. Ọ̀ wá ya wèrè. Ẹ wá ń gbèpè, ẹ wá ń gba ìpè, ẹ wá ń gba ìpè, ẹ wá ń gba ìpè, ẹ wá ń jẹ wọ́n wá ń yín sẹ́ ẹrú. Ẹ fi tọmọ jẹ. Ó dàbọ̀, ó dàbọ̀.
Ṣé ẹ ti rí ẹ ṣe Mr. Emmanuel láti UK. Níjọ́ tí àfa àtọ́lé à ń fi ọba owó ìgbẹ́ ẹ̀dí Gbẹ̀ngàdé Gbẹ̀ngà Pásítọ̀ Adébóyè, níbo ni gbogbo ẹ̀yin eléré ibú yìí ń bẹ? Gbolẹ̀ wà ńgbà náà, ṣé ti yín díngbà yẹn? Ẹ kí bolẹ̀ wà ńgbà yẹn? Wọ́n wá pé ìmáàmù pẹ́ ṣe wọ́n ràn wọ́n lásán, gbogbo yín wá ya wèrè. Hello.
Ṣé pé nìkan ló ń sùn? Àwọn olórí burúkú ọmọ tó kó lẹ́yìn náà pọ̀ tó ń ṣe wọ́nranwọ̀nran, àwọn bíi kúndùn ẹ̀ka bí sọ́ra.
Wọ́n pọ̀.
Àti ìdílé ẹ̀dẹ̀ máa ń bí ìjìnlẹ̀ tó máa ń pè rẹ̀ lákọ́ni mọ́ṣẹ́.
Akọni mọ́sẹ̀kẹ́ni mọ́sẹ̀ ń ronú àbí nǹkan èyí ò tí kò ní ronú fún rẹ̀ ẹni bá ní
Lẹ́yìn ronú gangan fúnra lára ẹ̀.
Òun kò ní ronú èyí ò.
Ronú tí ẹ̀yin ò mọ̀ ní ibi kọ́ mi ò mọ èèyàn tó ti fi jẹ́ o lọ́lọ́. Nǹkan táwọn ò mọ̀ nìyẹn, èpè tó gbà on daily basis. Ẹlòmíì gan kọjá gan lásán pé ṣé bọ́ba ẹ ṣe ṣe dáadáa, ẹ wòye àwọn tó ti ríṣẹ́ tù ọba Ghandi, even àti Muslim àti Christian, ṣé irú àwọn yẹn gan wọ́n lè gbọ́ kán máa sọ ọ̀rọ̀ yẹn sọba yẹn? Kò sẹ́ni tó máa wo live program tó ń ṣe for almost 2 hours tí wọ́n dẹ̀ sọ gbogbo ọ̀rọ̀ tó dáa, tó yẹ pé 45 seconds náà ń rí post dáadáa níbẹ̀. Program yẹn ò dẹ̀ ẹ̀ ló.
À ń gbọ́ yín sà.
Ò dẹ̀ tí ìparí tí kábíyèsí ọ̀rá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí bú kábíyèsí, tí tọ́líà náà dẹ̀ wá tó náà dẹ̀ pé rẹ̀ tó lọ́mọ ìlú yẹn lòun, tí tọ́líà náà dẹ̀ ló ń support inú nǹkan bẹ́ẹ̀ yẹn, tán wá ń snowball ẹ̀ snowball ẹ̀. Then gbogbo nǹkan tó ń snowball yìí, èèyàn mélòó, olórí burúkú àáfàá mélòó ló ti wá láti wò báyìí tó wá gbèjà wọn lẹ́yìn káwọn yẹn máa repost ẹ̀? Then torí tí wọ́n bá pé èwo làwọn èwo ti fira wọn ṣẹ̀sín káwọn bá wọn repost lÓgbómọ̀ṣọ́, èwo ni Ìlọrin ti pé àwọn ṣẹ̀sín táwọn bá wọn repost lÓgbómọ̀ṣọ́? Tó ń tó lé abájọ́ mọ́ Ògbómọ̀ṣọ́ gangan lóòótọ́, kò ní ṣe gbogbo orú yẹn kó wá káwọn ọmọ Abẹ́òkúta kọ́mọ Ìbàdàn kó kó wọn síra, kó ní ká máa yẹ̀yẹ́ ọba ìlú ẹ̀, kó tún wá máa ní káwọn ìlú yẹn ká máa repost ẹ̀ káàkiri. Ọba ló rò pé òun fi ń ṣẹ̀sìn. Àṣeyọrí tí kábíyèsí ti ṣe lọ́dún 3, ṣọ́ ọba ìlú tí gbogbo wọn yẹn ṣánṣe lọ́dún 10. Ẹ̀ ló sà.
À ń gbọ́ yín sà.
Ṣé pẹ̀lú gbogbo àṣeyọrí yẹn, tó bá wá jójúlówó ọmọ ọkọ náà, mo like daddy tó ṣe sọ̀rọ̀ tó ń sìn, gbogbo àwọn tó ń sponsor ẹ̀ yẹn, because of their personal gain, gbogbo wọn náà kọ́ ọmọ ọmọ kúrò l'Ógbómọ̀ṣọ́ náà. Tàbí sanra tó ti jèrè ọmọ, tó ti mi ò rò pé ó sì lè tọ́ ọmọ wọ secondary school, tó lè jẹ́ ẹni tó ní láyé láyé kó sọ pé àfẹ́ kan òun sìn. Ṣé tọ́lé agbọ́dún 10 tán lọ́wọ́ kàbí sanra ni? Ṣó lè gbọ́dún 7 tán lọ́wọ́ ẹ̀yìn tí wọ́n ṣàwà lóun ló fẹ́ sìnkú tí wàá máa pariwo ṣéwù ṣéwù orí burúkú wo? Ṣéwù wo ló fẹ́ ba tèèyàn jẹ́ téèyàn náà dúró títí wò ní lọ́la tó ní látúbọ̀ tán tí wọ́n kan náà dìde tó ẹ bá bí èyí tó pe rẹ̀ lákọ́ni bó ṣe ń ronú àkọ́bí ò tí ì jọmọ ọdún 4 ní òròpó lè ní ẹ̀ ń sì gan bó ṣe.
Ṣé ẹ rí kinní kan ni mo fẹ́ kẹ́ ẹ mọ̀, kò sí tẹ́ ẹ lè ṣe kọ́ ni ò jẹ́ kí n ríbi sọ̀rọ̀ o. Ọ̀rọ̀ mẹ́lẹ̀ gan o. Hello.
Káàdì mi tán ni kírù yẹn wá jáde kó máa lóun kọ̀yàn bó ṣe ń ronú. Ilé ọmọ Ògbómọ̀ṣọ́ mélòó ló ti gbà síṣẹ́ tó ní kọ̀ǹpútà center wo gan ló ní tó ń pa àwọn ọmọ sí tó ẹ̀yìn ọmọ tẹ́ fẹ́ ṣe tí ẹni o ẹ̀ wá máa ṣe tọ̀fẹ́ bó tiẹ̀ jẹ́yàn 10 lágboolé bàbẹ́ tó ní ìyẹn lè dá. So ẹni tí ò ní impact kankan láyé tí wàá máa sọ pé ẹ ìmáàmù, ẹ má fèsì o, ẹ má fèsì o. Ìmáàmù is the first follow gbogbo kìíní to the letter tó léèyàn kan gbégbó oyin lọ́wọ́ ọmọ àìjẹbẹ̀rí. Kábíyèsí dẹ́ pé ìyàwó ẹ̀gán ti ń jábàá sẹ́dọ̀n US, tí kábíyèsí dẹ̀ ní 25 years agenda, olórí burúkú ara wọn náà dẹ̀ ń jẹ́ ní 25 years agenda yẹn. Ẹ wo owó ọ̀rọ̀ yẹn náà, èèyàn kan gbégbó oyin lọ́wọ́ ọmọ àìjẹbẹ̀rí, goyin tó lè fọ́ láàrin ọdún 2. Ọmọ Yorùbá, kábíyèsí tó lè kú dànù láàrin ọdún 2, ṣé kò ní ìgbésẹ̀ tán gbé ni? Lọ sábẹ́ òkúta ṣèbí àwọn kàbísanra náà post tí bá sọ wípé tó pé kò ní jẹ́yàn mọ́ láyé, kò ní ṣe kinní kan, tó ń sọ directly sí kábíyèsí. Mélòó nu wọn ló dìde ńgbà yẹn? Hello?
À ń gbọ́ yín, à ń gbọ́ yín.
Mélòó nínú wọn ló dìde ńgbà yẹn? Ṣé àwọn náà pọ̀ sí ẹ̀ náà rẹ́rìn-ín? Wọn àdàmọ̀ pé yíyọ́ tẹ́kùn yọ kìí ṣe gbogbo.
Bẹ́ẹ̀ni. Wàláì.
So kábàáwá ló ń ṣe kán ọdún méjì yẹn, ṣé kò ṣe kọ́tọ̀kọ̀tàn ni? Ta ni ò mọ̀ tí wọ́n 25 years agenda l'Ógbómọ̀ṣọ́? Ta ni ò mọ̀ gan lọ́yọ̀ọ́ State? Ta ni ò rí pa ẹ̀? Then immediately kan ló la 35 30 25 years agenda ló di pé ọmọ àìjẹbẹ̀rí gbóyin dání. Ṣé kábíyèsí ni ò jẹbẹ̀rí àbóhùn? Then pẹ̀lú gbogbo yẹn náà, a máa tú ìtẹ̀gbàdúrà ẹ̀ pé àwọn tó ń kó lẹ́yìn náà, àwọn tí ò lọ́jọ́ ọ̀la ni. Wọ́n tó bá jẹ́ tó lọ́jọ́ ọ̀la tó gba bí ìkọ́ṣẹ́ wọn lọ, báyìí tó ń kàwé, tó ń ronú, tó rí òbí wọn tó ń rówó oúnjẹ fún wọn tó kù lé, tó ń jẹun gidi, tó ń ronú bó ṣe fẹ́ páàsì wáyé kó lórí burúkú ara wọn ò ní kẹ́yìn ẹ̀.
Wàláì.
Ọjọ́ tí àwọn rọ́pútà wá, ẹwọ iye èrò tó padà tẹ̀lé lọ ilé ayélujára, ṣé sàlẹ̀ àfọ̀nà pé tí wọ́n lọ bẹ̀ tí ẹwọ àwọn ọmọ kéékèèké tó yẹ kán wà níbi iṣẹ́ tí àwọn ọmọ táyé wọn nítumọ̀ lọ́sàn-án gangan lọ́jọ́ Thursday, kádúró èrò yẹn tẹ̀lé kán wá máa pariwo ṣéwù. Bẹ́ẹ̀ náà lólórí burúkú ètò pé rẹ̀ ní Sàmọ̀tẹ́kùn Oòduà ló bẹ̀rẹ̀ sí ya fídíò náà, bẹ̀rẹ̀ sí ṣe. Ṣé gbogbo yẹn la máa fi mọ̀ pé léèyàn lẹ́yìn ni? Kí ló ṣe wọ́n kàn jáde ńgbà tí gbogbo ọ̀rọ̀ ń ṣẹlẹ̀ lójú ayé gangan? Kí ló ṣẹlẹ̀ tí gbogbo wọn tí wọ́n á wá máa twist ọ̀rọ̀, màá wá máa wò pé àwọn olórí burúkú wo ló ń kọ̀yàn bọ́ ṣe ń ronú? Àmọ̀tẹ́kùn Oòduà, oríire wo ló ti ṣe láyé tó ń kọ̀yàn bọ́ ṣe ń ronú? Bọ́ ṣe ń ronú, oríire wo ló? Kí ni agenda gan tó ń gan ní fún ilé ayé tiẹ̀ gan? Ṣèbí ẹni tó máa dáṣọ fún èèyàn tọrùn ẹ̀ là ń wò, tí wàá wá máa fún Gandhi lẹ́ni tó ti ṣe pastor church at that level, lẹ́ni tó ti parí first degree nígbà tí tọ́lé àṣì ń wọ pátá. Sọ pé àwọn yẹn gangan ló ṣẹ̀fẹ̀ máa fún nímọ̀ràn, ló ń kọ́ bọ́ ṣe ń ronú ra ìlọpọlọ mi. Ṣùgbọ́n lójú àwọn òpònú tó ń tẹ̀lé wọn, and mo dẹ̀ tí wọ́n tọ́jú kì í yẹn ẹ lọ́sà, kò síbi tí ò sí o. Kò síbi tí ò sí. Presently I'm on my PhD, mo dẹ̀ máa ń pàdé àwọn èèyàn gan. Kìíní yẹn ó so common jù lára àwọn Muslims, especially the young ones. My mom is a Muslim o, my dad is a Christian. Mo ti study wọn, tí nǹkan kékeré kan bá ti ṣẹlẹ̀, kan bá ti ní leader kan wájú wọn yìí wò, wọn á kàn fi wọn gbogbo wọn á kàn máa sọ̀rọ̀ sí yẹn anyhow. There was a time I have a student tí mò ń supervise. Ọ̀gá ẹ̀ kan, mi ò rẹ̀ bú ọ̀gá ẹ̀ yẹn, bẹ́ẹ̀ ni yẹn ṣe lọ bà mí jẹ́ lọ́gbẹ̀ẹ́ ìjọ tó rí mi, ó pòṣè mọ́ mi ni. Ibù mo kọjá lẹ́gbẹ̀ẹ́ kù kì í bẹ́ẹ̀ ṣe bẹ́ẹ̀, èmi mo kàn wá nífẹ̀ẹ́ Ọlọ́run lára ẹ̀ pé mo wá pè pé à èmi àti ẹ̀gbọ́n ẹ̀ báyọ̀ ọ̀gá ẹ̀dẹ̀ ní àjọjà, nǹkan báyìí báyìí ló ṣe fún mi, mo dẹ̀ rí concern pẹ̀lẹ́ yẹn, nǹkan tó dẹ̀ yẹ kí n ṣe fún mi, mo dẹ̀ overlook ẹ̀, mo ṣe fún. Bọ̀dá ẹ pẹ́ lòmíì níṣẹ́ mọ̀ pé ó tó nǹkan tí màá wò pọ̀ mọ̀ yóò lẹ́kọ̀ọ́. Mo ti wá study kìíní yẹn. You rarely see a Christian that will do that. You rarely see oníṣẹ̀ṣe that will do that. Kìíní yẹn ti kọ́ mọ́, wọn ṣe máa ń rí wọn mú. And ṣé àwọn tó wá ń ṣe irú yẹn náà gẹ́gẹ́ bí leaders in religion, ṣé ìfẹ́ Ọlọ́run làwọn náà ní? Ṣé ọ̀rọ̀ Ọlọ́run náà ń ṣe? Ẹ ló sà.
À ń gbọ́ yín sà.
Ṣé ìfẹ́, ṣé ẹ̀sìn náà nìyẹn? Because ẹ bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, ọmọ ìdí àìsí 30s wọ́n kàn máa jáde tí ẹ wo orújọ ti fídíò yẹn, ká máa ṣe ṣe é rú ẹ ṣe kìnìkan kìnìkan, oní kìnìkan kìnìkan, the best kìnìkan kìnìkan in South West. What makes him the best? Ṣé bọ́ ṣe ń ṣe bí wèrè yẹn bọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tí daddy tó sọ̀rọ̀ tó ń sìn tán sọ ẹ̀sà àtúbọ̀tán kò tiẹ̀ lè pẹ́ mọ́, because àyè ń ṣẹ̀wọ̀n pé báyà program kan tẹ̀ ṣe, mo sọ, mo ní yíyọ́ tẹ́kùn yọ́ kì í ṣe tó jo pé wọ́n á rí the other side of kábíyèsí láìpẹ́, ẹ̀rù adẹ́bà wọn. And thank God, even with the court proceedings and everything, gbogbo nǹkan tó ń rí jẹ́, everybody gan mọ̀ pé ilẹ̀ rọ́bà ẹ̀, àwọn fúnra lára wọn gan mọ̀. Òun náà ṣe tún lọ ń recruit àwọn èèyàn wá sí i, wọ́n wá lọ ń wá àwọn ọmọ kéékèèké tí wọ́n rówó ra data náà, ń kó data fún wọn. Ìdè kì í pé ṣé gbogbo wa ta ti wá rí from other accounts báyìí lórí net, Ògbómọ̀ṣọ́ àti wá bá wọn tó ní kábíyèsí lórí. Àbí ṣé yẹn sọ pé kábíyèsí kọ́ lọ ba ìlú ẹ̀ mọ́? Ṣé yẹn sọ pé gómìnà fẹ́ ṣe nǹkan lọ́yọ̀ọ́ State, kò ní pé kábíyèsí and His Imperial Majesty? Ọjọ́ láyé wọn á padà bàjẹ́. That's what they don't know, and everybody is looking at them. Ṣé ọ̀pọ̀ òun náà là ń sọ bí wọ́n bá lọ lógún ọdún, gbogbo èyí tí Àmọ̀tẹ́kùn ṣé ẹ̀rí kámọ̀tẹ́kùn kò dìde àdán ṣe program ìdìgbà kan mọ́ ẹ̀hún. Kò, because òun gan ó mọ̀ pé ayé òun ti fẹ́ bàjẹ́ sínú, òun ló mọ nǹkan tó ń ṣe bó ṣe wà lára wọn. Ṣé ẹ̀rí kó máa yóò lẹ́ẹ̀kọ̀ọ̀kan bọ̀, ṣé ẹ̀rí kó máa ṣe làwùlàwù bíbi tẹ́lẹ̀ mọ́ ni? Láàánà lẹ́gba mẹ́fà ni tó sọ pé kankan ò bá ń ṣe bá rẹ̀ ló wà. Àbẹ́ ẹ̀tọ́ dì pé kò rí lè ṣe prógráàmù làwùlàwù bíbi tẹ́lẹ̀ mọ́. Àwọn tẹ́sẹ̀ wà torí burúkú ẹ̀rọ tẹ́sẹ̀ wà jọ ìka kọ́ọ̀sì báyìí tó yẹ kó rí burúkú wu àwọn káwọn wá bí lè pé àwọn wọn ọmọ káwọn tó ti ṣe orí burúkú tẹ́lẹ̀ yẹn, wọn lè pariwo síta yẹn. Because kò sí ọmọ tó máa fọwọ́ sí júwe lé bàbá ẹ̀ta ṣòrìrì láyé.
Kò sí nǹkan tó lè ṣẹlẹ̀, kò sí ọmọ tá wo ọba ẹ̀ ní ọba tó ń ṣe dáadáa bẹ́ẹ̀ yẹn. Tó bá tiẹ̀ jọba tí ò ṣe dáadáa gan, àwọn kan wà téèyàn ò gbọdọ̀ bá jà láyé, tó yẹ kéèyàn kàn máa fọ Ọlọ́run bẹ̀ wọ́n ni. Èèyàn dẹ̀ máa fàdúrà ràn wọ́n lọ́wọ́ tó bá tiẹ̀ pé wọ́n ṣe dáadáa, dípò ọba tó ń ṣe dáadáa. Ọba tó ń ṣe wọ́n ràn wọ́n gan, tó ń gbé kárí, tó ń fa gbó gan, tó sì mú ráìsì ká máa rẹ́rìn kéèké bí ẹni pé bí ẹni tó gbé kò lò. Àwọn èèyàn gan wọn ṣe tẹ́lẹ̀ ìná gbé kò lò ẹ̀ tó ń ṣe rìn láàrin ìlú ẹ̀ tó ń 1,000 táwọn èèyàn ń kélé lórí pọ̀. Ṣé wá 1,000 yẹn ṣó gbà mú yẹn tán bá ní? Àbí ẹni tó gba ẹ ló sà?
À ń gbọ́ yín sà.
Ẹni tó gba 1,000 níjọ́ ìdì kò sí ìpadà gbà mí ìdí sùn ṣèbọ̀ṣẹ́ àké kábíyèsí kábíyèsí, wọ́n rìn ní wákàtí kan àbọ̀ kan tó gba 1,000, gbogbo ìròyìn rò lẹ́yìn kábíyèsí. Ṣé ìyẹn gangan lọ́jọ́ ọ̀la tí wọ́n rà fún wọn? Ọba àwọn gan pẹ̀lú pé ó gbé kòló tí gbogbo ayé mọ̀ gbọ́n gbé kòló tó ń fa gbọ́ ẹ̀, wọ́n rí síbi eléèlú wọn. Àwọn olórí burúkú kan dẹ̀ sì ń jáde tó yẹ pé wọ́n sì ń blog ẹ̀, wọ́n ń pọn lé nílùú wọn nígbà tó yẹ pé àwọn rí 10,000 gbà lọ́sẹ̀, fúláàtì wọn tó dẹ̀ fẹ́ gbà ládẹ́kẹ́ wọ́n ti rí gbà. Bọ̀ sí ẹni tó wá ń ṣe dáadáa, tó ṣomi sílùú, tó ṣe gbogbo ẹ̀ sílùú yẹn náà wá jáde nínú ìlú yẹn, a máa ní kábíyèsí òun lọ ju 500,000 lọ. Ṣé tí kábíyèsí bá sọ 500,000 gan, ṣé òun ló kó sí lápò ni? Téèyàn kan náà dẹ̀ wá máa kó di pósìtì yẹn nínú ìlú yẹn, ṣé bàbá tiẹ̀ fi ₦1 sílẹ̀ bẹ́ẹ̀ ni? Àbí ṣé oògùn náà fi gba 500,000 yẹn dípò dípò ẹni tó yẹ pé òun gangan ló mú àìdíà yẹn wá, ló mọ bó ṣe ṣe everything for the goodness of that town? Nǹkan tẹ́ fún àmọ̀ pé olórí burúkú èèyàn làwọn yẹn nìyẹn, à lè pa àwọn yẹn lọ́mọ ìlú. Ibùdó bó jọmọ ìlú gan, kò sí kíbi téèyàn wà láyé, Ọlọ́run ní arọ́pò fún everything. Ibùdó kò wọn ilé ayélujára gan ni pẹ̀lú ìwà orí burúkú tó ní arọ́pò fún anything. Kí ni advantage tó wà bẹ́ẹ̀? Irú Ọlọ́run ni ò sí, irú èèyàn pọ̀. Ẹ ló sà.
Àwa pẹ̀lú yín.
Quran gan wà nínú Bible, irú Ọlọ́run ni ò sí. Tó bá wu Ọlọ́run, tó bá rí pé òun fìyàn sípò kan pé ẹyin yẹn pé ó ń da ìlú, ó ń ṣe gbogbo ẹ̀, Ọlọ́run fúnra ara rẹ̀ lè fàyọ kó fẹ́ lòmíì rọ́pò ẹ̀. Dípò dípò kí là ń bá dá gan, kí ni gan náà ṣe gan, kí náà ṣe gan? Ẹni tó débẹ̀ dà ìdébẹ̀ kò ní iye mílíọ̀nù tó sọ pé òun ti fi ṣe nǹkan báyìí, kò ní bá ṣe change statement of account àdẹ̀ ń rí tà ń rí gbogbo ẹ̀ náà ni. Ṣé ju everybody fọ́ ni? Ṣèbí lọ́ọ̀sì náà ń gbé kiri báyìí, gbogbo ẹ̀ mọ́tò yẹn náà ni ọjọ́ ọ̀la yẹn náà, aṣiwèrè dẹ́ ń kọ́rọ̀ ọjọ́ ni láì mẹ́ni tó máa ná ìyẹn ni wọ́n mọ̀. Jẹ́ gbogbo àwọn olórí burúkú tó ń tẹ̀lé wọn náà, ilé mélòó náà ti lọ kọ́ sílùú ẹ̀, mélòó ló bú ọba ìlú wọn? Why would you go and go to then you tí nǹkan lọ bá àgbàlagbà almost 100 years náà lógún state yẹn tó ń sọ pé Gandhi yẹn àbí kìnnì kan kìnnì kan yẹn àbí? Is that how to do it? Tí bá yẹ pé gbogbo àwọn yẹn náà bá tọ́lé ayé initially tó dẹ̀ wá bá keep by force, and wọ́n rò pé kábíyèsí táwọn lè kó láyà jẹ ni, wọ́n dẹ̀ mọ̀ pé yíyọ́ tẹ́kùn yọ̀ ìṣètò ni o. But thank God bí everything ṣe ń lọ, ṣùgbọ́n àtibọ̀tán wọn ò lè dá ayé, gbogbo wọn ló máa bàjẹ́ lágbára Ọlọ́run. Kì í sọ̀rọ̀, kì í tiẹ̀ sọ̀rọ̀ títí ìparí oṣù tó ń bọ̀, Àmọ̀tẹ́kùn tí ń bá nǹkan tàwọn yòókù náà máa bá wọn láìpẹ́ lágbára Ọlọ́run. Ó dàbọ̀, ẹ kú ètò.
Mr. Ọláìdé láti Port Harcourt, kò sínú idea mi kí n máa kọ́ ti kọ́ mọ́ ẹ̀ lẹ́nu. Gbogbo apáta la jọ ń ṣètò. Ẹni tó kọ̀ òun náà bẹ́ẹ̀ mi ṣe fi data tèmi ṣe program láti contribute. Ẹ̀hẹ́, bẹ́ẹ̀ ni ẹni tó bá kọ̀ wọlé náà ṣe kí ni, ó ń lo káàdì ẹ̀. So anybody free àti kí ni láti kọ̀ wọlé níbi tí a bá sọ̀rọ̀ dé, tí data bá tán àtúnṣe mi. Exactly, but téèyàn bá ń sọ̀rọ̀, tọ́rọ̀ rẹ̀ bá tó bá ti nítumọ̀, ẹni kálukú free àti poor minded. Kódà gan bí èèyàn bá fẹ́ sọ̀rọ̀ against ní tàn sọ́n bí ó lè pè wọlé kó sọ̀rọ̀ against ẹ̀. Tí bá dẹ̀ wò pé láti ẹ̀bẹ̀rẹ̀ ń sẹ́rí tí mo mọ̀ ni pé most of àwọn tí wọ́n ń tẹ̀lé àfa àtọ́lé, especially àwọn tó máa ń sọ̀rọ̀ lórí comment, I'm not sorry to say this, ẹ̀yàn tí ò bá sínú wọn ó mọra rẹ̀. Mo ẹ pé mo ní most, mi ò sọ pé all of wọn. I get most of àwọn èèyàn tí wọ́n ń tẹ̀lé wọn, most of wọn, wàláhì tàláhì, wàláhì tàláhì, most of àwọn èèyàn tó ń tẹ̀lé wọn, alágbàkó ni wọn. Díẹ̀ nú àwọn tí ń tẹ̀lé àfàtọ́lẹ́à, especially àwọn tó máa ń wà lórí, àwọn tó máa ń wo program, tó máa ń comment, díẹ̀ nú wọn ni wọ́n ní understanding, ni wọ́n sì ní ni wọ́n ní làákàyà àti sọ̀rọ̀ àti gbọ́rọ̀. Ok, ìgbà tí mo bẹ̀rẹ̀ program yìí, àwọn tí mo face gudugudu ni wọ́n kọ́ face. Ẹ lọ wo program yẹn from the beginning, níbi tí mo ti deserve kẹ́ máa wá ṣépè ń bí o, ẹ sọ o. Lẹ́yìn ìgbà yẹn mo wá béèrè question pé ẹ jọ, kí ni ẹ fẹ́ kí kábíyèsí ṣe? Kí Ilẹ̀ fẹ́ kálára ó ṣe ó tán ẹ̀rẹ̀ bọ́ bẹ̀bẹ̀ ní sépè sórí pé ọwọ́ tó ń sépè yẹn ayé ó sì mọ̀ pé lérí bọ́lágbàkù ni ọ́. Hello.
Hello, àwọn sọ̀fù.
Ẹ sà.
Mo fẹ́ dá sí program.
Orúkọ yín sà?
Mo fẹ́ dá sí program.
Orúkọ yín sà? Pẹ̀lú yín.
Mr. Lẹ́kan.
Bílẹ̀ sí ń pè sà?
Mr. Lẹ́kan látẹ̀kọ̀.
Ok, à ń gbọ́ yín sà.
Ọ̀rọ̀ tí tèmi ó máa dìfà sí tẹ tó kọ̀ because tèmi olólùfẹ́ ìmọ̀ọ́mù ni mí, ṣe ń gbọ́?
Ok.
Ṣùgbọ́n èmi láìkí ibi tí ìfẹ́ bá ti ń strike, as in ibi tí ìrẹ́pọ̀ bá wà, ìdùnnú tèmi ni.
Masha Allah.
Ṣẹ́rí ayé yìí láti bá kí wọ́n dànù kí àwọn kan jẹ́ opposite, káwọn kan jẹ́ other side. Ṣẹ́rí ọba ọ̀kan tí a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n rí everybody gẹ́gẹ́ bí àtọmọdé, gẹ́gẹ́ bí ọmọ wọn, torí ọba bàbá ni wọ́n ń pè ní ọba. Bó ṣe wà yẹn, bàbá ló jẹ́ fún ìlú yẹn. Mi ìfẹ́ mọ èjì tó wà, I don't care, mi ìfẹ́ mọ èjì tó wà nínú àsùnwọ̀n tó yẹ pé òun ni ó wà ní ìlú yẹn, òun ló jókòó sórí síìtì pé tọ́ba fẹ́ sọ pé onílùú dà, ẹ bá wa pé onílùú jáde, òun ló máa jáde. Ṣé wá rí èmi máa ń tẹ̀lé yàn, mo ń tẹ̀lé yàn ní tẹ̀lé àfọ́jú, both sides. Àwọn ìmọ̀ọ́mù wa is a very knowledge person. Mi ò kí ń ṣọmọ Ògbómọ̀ṣọ́. Bẹ́ẹ̀ náà ni kábíyèsí mo have listened to both of them. The kábíyèsí has a good plan for his town and I see someone that love his town, like èèyàn tó ti ń wá opportunity láti wò pé báwo mo ṣe lè wọ ìlú ìṣe tí ìlú ìṣe wà lọ́jọba.
Pé
Ṣe understand? Ṣe rí pé bóyá ìmọ̀ọ́mù jọmọlé kò jọmọlé, ẹ gbàgbé àárín àwọn àti àwọn tọ́jọ́ ń jà lórí pé ṣẹ̀wọ̀n kí tá bá fẹ́ ó dàbí àwọn olóṣèlú tó bá jà ju oyè, àwọn kan máa sọ pé ẹnìkan tọ́ sí, àwọn kan máa sọ pé ẹnìkan tọ́ sí. Àwọn tó wà lọ́dà side yẹn wọ́n máa kúkú nǹkan, ẹni tó wà lọ́dà side yẹn náà máa kúkú nǹkan. Ìyẹn ò kan èmi. Èyí tó kàn mí ni ìrẹ́pọ̀ ìlú yẹn, because ṣẹ́rí Yorùbá tí a bá continue pé tí èèyàn méjì bá ń jà, ẹ jẹ́ ká da gbogbo ẹ̀rù mi ò rò bá àmọ́ ìlọsíwájú máa bá wa bá ṣe fẹ́ lọ́dọ̀ ti tèmi. Èmi expect bí ilẹ̀ ṣe wà, àwọn tó jẹ́ bí nation Ògbómọ̀ṣọ́ kìíní kan, Ògbómọ̀ṣọ́ kìíní kan, Ògbómọ̀ṣọ́, àwọn mo believe pé ó yẹ kó máa yọ tàṣàrán pàṣàrán. Kò dẹ̀ sí bóyá fẹ́ jẹ́ ọba ò lè jẹ̀bi, ṣe nǹkan, torí ọba ò kí ń jẹ̀bi àwọn subject yẹn. Ọba máa ń pàṣẹ fún àwọn subject yẹn ni. Mi mọ̀ bóyá Yorùbá mi yé yín.
Mo rí mi, mo gbọ́ yín yé, mo gbọ́ yín yé, mo gbọ́ yín yé, mo gbádùn yín.
Àwọn ọba máa ń pàṣẹ fún àwọn subject yẹn ni. Ṣe rí nǹkan tí ìmọ̀ọ́mù yẹn bá ṣe, nǹkan tí ìmọ̀ọ́mù yẹn bá ṣe, ẹ máa yọ fún ọba, kẹ́dẹ̀ bá ní kí ọba máa kọ́ bá pè wá. Èmi o, tó bá understand o, tó bá jẹ́ pé bóyá mo close sí bàbá wà ní bàbá ẹni ẹ kọ̀ má di pé kọ́ lọ pé wá. Ẹ mọ báwọn bá ṣe máa ń pàṣẹ yẹn. Ọba lè pàṣẹ. The king has the right to call him to his palace. Ẹ tó bá ń sọ fún pé ọba ò lè pè, irọ́ nìyẹn. Kí ló jẹ́ ó wà fún? The king is representing the government and the institution and the traditional institution. Anybody. So èmi ti tèmi ni pé mi ìfẹ́ káwọn èèyàn máa ignite fire, mi ìfẹ́ kọ́ máa jẹ́ kí ọba bínú, torí pé tọ́ba bá bínú àti tí mọ́ bá bínú, tí tọ́ba ló máa há ìbá sọ̀dì fún yín. Ọba jókòó sórí seat tó ẹ pé ó bìlì pé yes, mo ní authority lórí kìíní. Mi ìmọ̀ bóyá àwọn èèyàn understand ìjókòó ọba mọ́, kò yé mi. So kọ́ máa jẹ́ kí ọba máa bínú, kọ́ jẹ́ ká wá bá ṣe máa jẹ́ pé ìrẹ́pọ̀ máa wà. A lè jọ kọjú síbi kan náà bẹ́ẹ̀ ṣe wà yìí. Ẹ kò sí nǹkan tí nǹkan tẹ́ bá like, kò sí nǹkan tẹ́ anybody fẹ́ sọ fún yín. Ìyá wa gan àti bàbá wa, kò ń ṣe gbogbo nǹkan tí wọ́n nífẹ̀ẹ́ la máa nífẹ̀ẹ́. A lè jọ kọ síbi kan náà, ṣùgbọ́n ibi tèmi jókòó lé lórí ni pé bí àwọn èèyàn ṣe máa bára wọn sọ̀rọ̀ láàrin ara wọn. Ìlú yẹn tóbi ju pé ká sọ pé kí controversy wà ń bẹ́ẹ̀ lọ. Ìlú yẹn ò ń ṣe ìlú kékeré. Ìlú yẹn jẹ́ ìlú tó border so many towns. Ìlú yẹn ò ń ṣe ìlú tí kò ń ṣe pushover, kò ń ṣe ìlú tí a máa sọ pé ẹ ti àwọn ilé ìkẹyìn. Irọ́. Ìlú yẹn, ìlú tó wà ní ìlú yẹn dàbí epic center àárín tabasọ̀tà fẹ́ wọ àárín gbùngbùn ibi tí àwọn orísun tó ti ń sọ Yorùbá wà. So ọba tó bá jókòó síbẹ̀, ọba tí a gbọ́dọ̀ jẹ́ kí wọ́n kọ́ rubbish or kí ìrẹ́pọ̀ má sí láàrin ọba àtàwọn pásítọ̀ àtàwọn wòlíì àtàwọn pásítọ̀ àtàwọn àfáà. Make very pé institution gbogbo ẹ̀ wọ́n máa work together, àti ti pásítọ̀ àtàfáà o, ti àwọn olórí ẹ̀sìn ayé o, àtọba tó bá wà ní ìrẹ́pọ̀ ní ọkàn. Nǹkan tèmi wà after nìyẹn, tó mo fẹ́ sọ jù yẹn lọ. Ẹ jọ, ẹni tó bá máa lo foul language lórí program yín, bóyá ẹni tó support mọ́mù àti ẹni tó support mọ́mù, ẹ máa try láti balance ẹ má jẹ́ kí foul language ẹ má yẹ kó pọ̀ jù lórí program yín.
Thank you very much, sir.
Ẹ jọ, nǹkan tó fẹ́ sọ nìyẹn.
Appreciate you, sir.
Ọlọ́run máa dúró tì yín.
Ẹ sọ ẹ má sì kúrò program, mò ń bọ̀, fẹ́ sọ àwọn nǹkan kẹ́lẹ́ bá gbọ́. Thank you very much. Ẹ bá wa kọ́ tẹ̀.
So nǹkan tó
Ẹ ṣeun gan. Ẹ ṣáà rí pé ẹ máa bá wa bọ̀. Èèyàn tó pè ní ìsìn ẹ̀wọ̀n nǹkan, very intelligent person. Kí ló lè ń bẹ̀? Mo wá béèrè question, a very simple question. Question tí kábíyèsí ọba wa náà béèrè nìyẹn. Question tí wọ́n wá béèrè yẹn, ẹ rí question yẹn, ẹ rí yẹn dáhùn. Ọwọ́ pé ọwọ́ wa ní àfa àtọ́lé à ń ṣe wọ́nranwọ̀nran káti ẹ̀ wá ní òwò tí ọba sọ yẹn náà ní ọmọ jẹ́ payback gbogbo èébú tí àfa àtọ́lé náà ti bú ọba sẹ́yìn. Àfa àtọ́lé àyè ti fi ọba wé ìgbẹ́ ìdí Pásítọ̀ Adébóyè rí. Ṣé pé ó ní ṣe ọba tó ìgbẹ́ ìdí Pásítọ̀ Adébóyè? Ọ̀dàkọ̀ ọba ń jọ yẹn. The video is here. Ọwọ́ pé wọ́n ní ìmáàmù ṣe wọ́nran wọ́nran, gbogbo yín wá, ẹ wá mú ọ̀rọ̀ yẹn, ẹ wá sọ di ẹ wá gbà kan rí. Ṣé ẹnu ọba, ẹnu ojú ẹnu ọba lọ ni? Kó ju ẹnu ọba lọ láti pé kí wọ́n ní ìmáàmù ṣe wọ́nran wọ́nran. Ṣebí àfa àtọ́jà gan fún rẹ̀ gba ìmáàmù ní bàbá, pé bàbá, pé bàbá gbogbo òlu ni bàbá kábíyèsí ọba Ghandi. Bó dẹ̀ ṣe ní gbogbo òlu nìyẹn. Question ni pé kí ni mo ṣe fún àfa àtọ́lẹ́à? Ẹ bá mi béèrè lọ́wọ́ ẹ̀ tó fi gbá wọn lọ sí kóòtù. Ní tí káwọn kábíyèsí béèrè nìyẹn. Ẹ tí ì rí dáhùn. Èmi náà tún wá wá nígbà tí mo rí gbogbo àwọn olórí burúkú tí wọ́n ń ṣe pé ọ̀nàrẹ́bù adágbàgbò àbí kí náà ń pè àti wèrè kan tó àfa kan tó náà ń sọ pé ọba tó sọ ọba jẹnu Ọlọ́run tó rí rí òpè yẹn àti gúdúgúdú. Ok, mo rí pé àwọn ọ̀rọ̀ yẹn tí ẹ bá ní ká máa fà á lọ. Ok, kí lẹ fẹ́ kí kábíyèsí ó ṣe gángan? Kí ni expectation yín lá fún kábíyèsí pé ok o, nǹkan bẹ́ẹ̀ kẹ́ ẹ ṣe? That's number one. Torí kábíyèsí, expectation tọ̀dọ̀ tí wọ́n fún àfa àtọ́lẹ́à ni pé wá declare ara rẹ̀ gẹ́gẹ́ bí ọmọ Ayílára, ojúlówó ọmọ ọkọ Ayílára with a solid evidence. Kó tó wá di pé àfa àtọ́lẹ́à gbé ọba lọ kóòtù, ẹjọ́ tí àfa àtọ́lẹ́à sì pé ọba sí ní kóòtù sí wa ní kóòtù wọn ìdá o. Kí lẹ́fẹ́ kọ́ bá ṣe láàrin yẹn? Èmi expect pé àfa àtọ́lẹ́à ló yẹ kẹ́ mọ advice pé ẹ bá dẹ̀ lọ withdraw case ní kóòtù o. Number one nìyẹn. Ẹ sọ yẹn, ṣé àfa imam, ṣé bàbá kábíyèsí ló gbé àfa àtọ́lẹ́à lọ sí kóòtù ni? Tábù mọ̀ pé bàbá náà lágídí ẹ̀kan ti àfa àtọ́lẹ́à ó sà gbé àbá lọ kóòtù. Àfa àtọ́lẹ́ ọ̀dẹ̀ tí withdraw case ẹ̀ kò ní kóòtù, ó sì wà ní kóòtù dàrọ́. Kí lẹ́fẹ́ kọ́ bá wá ṣe? Ṣé ọba ló yẹ kẹ́ mọ́ drag ni àbí àfa àtọ́lẹ́à fúnra rẹ̀? Ṣé ọba ni ò fẹ́ kọ́rọ̀ tán ni àbá àfa àtọ́lẹ́à fúnra rẹ̀? That's number one. Number two wa ni wípé àwọn afa, àwọn ẹbí Ayílára tí wọ́n drag àfa àtọ́lẹ́à pé kì í sọmọ ilé àwọn, kí lẹ́fẹ́ kí wọ́n ṣe? Ṣé kí wọ́n jáwọ́ kán nítọ̀ ọmọ ilé àwọn ni kí wọ́n kàn dápọ̀ mọ́ wọn tọ́ lẹ́fẹ́ kí wọ́n ṣe ni o? Kò tí ì yé èmi. Ní tí mo béèrè nìyẹn. Ẹ̀mí inú yín báyìí sí wá comment èpè sórí òkò tó tó ń comment èpè tó kàn ń ṣe pé ó sì rí pé àwọn ayé ti rí pé eléri ibú alágbàkó òun ní làákà ìlọ́fà, ó mọ inú tí wọ́n ń rò lọ́fà. Ẹwẹ́ tó pè ní ìsìlátẹ̀kọ́, ó sọ fún wa pé lólùfẹ́ àfa àtọ́lẹ́à lòun, ìyẹn ìmáàmù tọ́lẹ́à. Ó dẹ̀ sọ fún wa wípé òun kì í nífẹ̀ẹ́ èèyàn nífẹ̀ẹ́ afọ́jú. Ṣé pàtàkì yẹn pè ní ṣiṣẹ́ mi pí call? Ìgbà tí mo gbọ́ pé lólùfẹ́ mọ̀mọ́ ni wọ́n sì mo cut fóònù wọn. Èmi òun wà bias, màá sọ fact fún yín, ní tí n bá rí ni màá sọ. Àwa kì í sì mí sọ̀rọ̀ àfọ́nú ayé mi ò kì í sọ̀rọ̀ ìfẹ́ inú.
Báwọn bá ṣe jẹ́ lásọ. Ẹni yẹn wá sọ̀rọ̀ nísìn, ó advice pé báyìí báyìí, ó sọ position ọba bó ti yẹ kó rí, ó dẹ̀ sọ bí mo ti yẹ kó ṣe. Ẹ dákun, ṣé ẹni yẹn sọ ń sìn, ṣé ẹni yẹn gbọ́ tí wọ́n sọ yẹn sọ ṣépè? Níta ní ìdí ojú understanding lọ. And question tèmi béèrè, kò sẹ́nì kankan tó ti rí béèrè yẹn dáhùn. Ọlọ́run, inú mi sì dùn, ẹnìkan tó béèrè tó kọ́kọ́ tó sọ wípé ẹ jọ̀ọ́, kámẹ́rà nígbà tí Àmọ̀tẹ́kùn, èmi ò wulẹ̀ Àmọ̀tẹ́kùn, èmi ò wulẹ̀ wo program ẹ̀ mọ́ normal normal. Mi ò wo program ẹ̀ mọ́ torí pé program àkọ́ nípa Àmọ̀tẹ́kùn kì í ṣe mùsùlùmí 100%. Gbogbo ọtí nípa ẹ̀sìn, kò mọ̀ kankan nípa ẹ̀sìn. That's number one nípa Islam. Number two ni pé Àmọ̀tẹ́kùn fúnra rẹ̀ nísìn, mo rí pé ṣe owó ló ń ṣe, kó sì jáde kó búra, kó fi gbèsè ayé rẹ̀ búra pé ṣé tóun ṣe òun ò gbó oṣù lórí ẹ̀. That's my own, that's my Àmọ̀tẹ́kùn ní mi ò fúnlẹ̀ mind òun ṣe ó ló ń ṣe, kò sí tẹ́lẹ̀ sọ. Àwọn tó bá gbowó fún ní mo support. Àwọn kan ń bẹ lórí comment section yìí, kò sí tí wọ́n lè sọ, kí wọ́n lè kọ, kò lè mọ́pọ̀lọ́ wá dá lẹ́yìn kan ṣe pé ká máa bú àwọn èèyàn, wọn ò lè sọ̀rọ̀ kan tí ó mú sense wá. Ẹni ẹ wá béèrè pé kámẹ́rà Àmọ̀tẹ́kùn tó gbé kámẹ́rà, ó níbi sàárè tí kámẹ́rà kùn lọ tó pè ní sàárè grandfather àfa àtọ́léyà, ó láwọn ò tí rẹ̀ nìkan kó ṣe kí nìkan dìbọ́ǹkì ẹ̀ pé sàárè kọ́. Àmọ́ ẹsẹ̀kẹsẹ̀ àwọn èèyàn ti dá wọn lóhùn nípa pé dáa náà, sàárè yẹn ṣé lóòótọ́ sàárè ni? Number one nìyẹn. Ọ̀dà, kí ló kọ grandfather àfa àtọ́lé àwọn gangan fúnra rẹ̀? Very simple question. Àti rẹ̀ ń dáhùn náà. Ó wà wá sí bí ó mọ̀ ṣe pé ẹ ń pariwo pé ẹ tọ́lé ókè àti ẹ̀yin tẹ́ ẹ ní ẹ fẹ́ kálàáfíà ìjọba, ìbáwá la fẹ́ kálàáfíà ìjọba àbí àgbà. Ẹ̀yin tẹ́ fẹ́ kálàáfíà ìjọba, kí lẹ fẹ́ kí bàbá kábíyèsí ó ṣe kálàáfíà ó fi jọba? That's number one. Kí lẹ fẹ́ káwọn Ayílára náà ó ṣe? Torí pé ní tẹ́ ń sọ fún wa nísìnyí pé Ayílára mùsùlùmí ni wọ́n, àwọn ni ìmáàmù kan l'Ógbómọ̀ṣọ́. Nígbà tí wọ́n sì jẹ ìmáàmù, bàbá wa Ghandi ò tí ì jẹ́ ńgbà náà, torí pé bàbá wa Ọládùn ní Ajagunbadé Jímọ̀ kẹta, àwọn ni wọ́n wà ńbẹ̀ ńgbà yẹn. Wọ́n jẹ ìmáàmù tán kọ̀ pẹ́ ni àbáwá yàbá yẹn kú. Ìtàn ló padà fi hàn pé àfa àtọ́líà ìtàn làwọn Ayílára fi rí pé ẹni yìí sọmọ nílé àwọn. Àfa lè jẹ Ayílára, ṣùgbọ́n kì í ṣe Ayílára tọ̀dọ̀ tàwọn. Bẹ́ẹ̀ sì ni Ayílára tọ̀dọ̀ tiwọn ní ìmáàmù kan. Ẹ máa wo Ayílára kangun tiwọn ní ìmáàmù kan, ṣùgbọ́n àfa yìí ṣe Ayílára tọ̀dọ̀ tàwọn. Wọ́n dẹ̀ jáde síta, wọ́n ti jáde síta yìí náà before kí bàbá wa Ghandi ó tó jẹ o. Orí ẹ̀ náà ni wọ́n wà títí tí bàbá ọba Ghandi ṣe kí ni tí wọ́n fi wá jẹ. Bàbá sì jẹ gẹ́gẹ́ bíi pé ọba ló ń fi ìmáàmù jẹ. Gbogbo ọba tí bá ti ń bẹ níbẹ̀ yẹn, ó ti ní ẹ̀tọ́ sí ní, ó ti ní àṣẹ lórí gbogbo ìlú yẹn yẹn. Lọ́wọ́ gbà bá ti gbé adélé lórí tán sì fún ní ọ̀pá àṣẹ. Àti àfàtọ́lẹ́à àti Ayílára ni wọ́n lọ kó ẹjọ́ bá ọba. Kì í ṣe kó yà bí àwọn àfàtọ́lẹ́à, àwọn Ayílára nìkan ni wọ́n lọ bá ọba. Kọ́lá ìjọ tí àfàtọ́lẹ́à ó fi ẹjọ́ yẹn sun ọba, ọba ò sí lágbára l'Ógbómọ̀ṣọ́. Mo tún mọ́ tún sọ gbogbo ìgbà mo mọ́ sọ. Bàbá ọba ni wọ́n sọ fúnra wọn pé àfàtọ́lẹ́à pe àwọn láti àwọn sọ fún àfà pé ẹyẹ kò díjọ Monday. Wọ́n ní ọ̀rọ̀ yẹn lágbára, àwọn fẹ́ẹ́ yín sísìn o. Àfàtọ́lẹ́à sì, bàbá sì padà s'Ógbómọ̀ṣọ́ torí àfàtọ́lẹ́à. Bàbá ò tí ì wá dájọ́ fún ọ̀tún àtòsì, torí pé ẹlòmíín nu yín ó kàn máa bẹ́ sàárín ọ̀rọ̀ ni. Ìpìlẹ̀ ọ̀rọ̀ gẹ́gẹ́gẹ́gẹ́ tó kí ló fa ọ̀rọ̀ ìpìlẹ̀ gẹ́gẹ́ bò ni wọ́n ti ń rìn bọ̀ ẹ̀ mọ́. Àwọn míì sì mọ́ nu yín, ṣùgbọ́n ìfẹ́ nu ni pé gbogbo bó ti wù kó rí, àní ẹ̀fà tó lé ọ̀rìn ẹjọ́ kó máa jẹ́ lọ. Wọ́n ń ṣe bẹ́ẹ̀.